Ẹ máa bọ̀, torí mo mọ̀ pé ẹ tún ní ìmọ̀ dáadáa, kọ́kàn mọ́ jẹ́ wípé àwa jẹ́ ara orí afẹ́fẹ́ nìkan. Bàbá cameraman, bá wọn ojú bàbá yìí dáadáa. Jọ ń pé bàbá yìí, bàbá yóò dáa fún yìí tí ó pọ̀. Ẹ ti ṣiṣẹ́ o.
Ọlọ́run ló ṣiṣẹ́.
Ee, sáwọn nǹkan tẹ̀ ń fèsì rèé.
Ọlọ́run ló ṣiṣẹ́.
Bàbá, wọ́n wá fẹ́ kẹ́ bá mi pàṣẹ sínú ayé ẹni, torí nínú nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, ó ṣeé ṣe káwọn aláàánú rí nàrí ẹni. Mo sì mọ̀ pé àwọn aláàánú kò rí nàrí, ó lè má jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, ó sì lè jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Táwọn á wò wípé, ah, Ọlọ́run tó jẹ́ kó tó padà síwú ẹ̀ mọ́ àwọn abiyamọ ayé, torí bẹ́ẹ̀ ṣe ń wo arákùnrin yìí, ọmọ ẹnìkan ni. Bẹ́ẹ̀ ni tó náà ṣe padà bọ̀ wá di ọkọ tàbí bàbá ẹnìkan tó bá dọjọ́ wájú, àbí òun náà àmọ́ wò wípé àwọn kan sì wà tó jẹ́ pé ẹlẹ́yinjú àánú ni wọ́n, tó jẹ́ wípé àwọn omijé àánú máa ń ṣe wọ́n ní gbogbo ìgbà. Bàbá ti fẹ́ mọ́ sunkún, ẹ má sunkún. Tó jẹ́ pé omijé àánú tí ó máa ń ṣe wọ́n ní gbogbo ìgbà, táwọn á wò pé ẹni yìí, ẹlẹ́dẹ̀ẹ́rì ò gbọ́dọ̀ padà sínú ẹrọ̀fọ̀ mọ́, àwọn gbọ́dọ̀ ràn lọ́wọ́. Mo mọ̀ pé wọ́n wà, wọ́n á máa wò ó tàánú tàánú. Torí ìdí èyí tó jẹ́ wípé bí ń ṣe ṣe oyè Ọlọ́run, torí mo mọ̀ wípé ìrìn àjò yín máa já geere, kò ní wọ́ mọ́. Bàbá, gbogbo nǹkan tí arákùnrin yìí sọ, ìránṣẹ́ Ọlọ́run ni, ṣé lóòótọ́ ló sọ àbọ̀ parọ́?
Program tí mo ṣe lórí rédíò, òun ló gbọ́, ló wá tọpasẹ̀ nọ́mbà mi wá. Mo ní kó lọ pa àwọn family ẹ̀ wá. Ó sì pe mẹ́ta nú àwọn ẹ̀gbọ́n ẹ̀ wá. Ó ní mẹ́rin ní gbogbo wọn. Àwọn yẹn náà sì jẹ́rìí pé
Tí wọ́n pa wọ́n kú mẹ́rin náà ni, àbí wọ́n pẹ̀yàn mẹ́rin?
Ara mo ní àwọn.
Ok, ẹ̀gbọ́n, ok, àwọn family mi.
Àwọn family, àwọn ọmọ ìyá, ọmọ bàbá.
ọmọ ìyá Bàbá.
Tó ń gba táwọn yẹn dẹ̀ sọ, táwọn yẹn já sọ ni pé ìrànlọ́wọ́ ta bá lè bá wọn ṣe fún tójú ẹ̀ ó fi balẹ̀, tí ò bá rówó ná, tí ò rí jẹ, kó má tún padà.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ti wá kọ́ barbing salon báyìí. Mo dẹ̀ mọ̀ pé barbing salon certificate tán fún yìí, no prison náà ti fún certificate méjèèjì bíi mẹ́ta. Ó tún lọ sí Bible school gan nínú prison. Tẹ́ bá rí gbogbo àwọn kìnìyẹn.
Ẹ bá mú àwọn certificate. Camera má bá ń gbé kinní sí kinní sí barbing salon gangan, mo fẹ́ sóò ní mi lọ́wọ́ mi. Gbogbo ẹ̀yin fans wa, èmi mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ ìkànnì Yorùbá Dùn Online TV, ẹ nífẹ̀ẹ́ mi dáadáa, ẹ má jẹ́ ń dọ́ọ̀bù. Mo mọ̀ wípé ẹ fẹ́ràn Kọ́lá Aláwọdé dáadáa nílẹ̀ àti lókè òkun. Ẹ wo bí tí iṣẹ́ ìwádìí tún gbé wa dé. Ọ̀tọ̀ ní nǹkan tá a bá wá, ọ̀tọ̀ ní nǹkan tá a rí. Inú mi á máa dùn gbà míì tí n bá rí wípé èèyàn kan wà, ó nílò ìrànlọ́wọ́, àṣìṣe fún un. Ìyá mi kan bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, gbogbo nǹkan tó ń sọ yìí, ó lè ra gbogbo ẹ̀ fún ọ. Ó dá mi lójú ni, kọ́ọ̀ lásán ní ọ̀jẹ̀ tí n bá pè wọ́n, ẹ ló mà, ẹ dákun màmá, ẹ bá ń fún ẹni ní $700. Gbogbo ariwo tó ń pa yìí, gbogbo nǹkan tí ń ṣe ọ yìí, $700, $700
Ó tán.
Equivalent to 800,000. Ọ̀tán wo nǹkan tó ń pariwo yìí. Kódà wọ́n á tún ṣe débi wípé wọ́n á gba ṣọ́ọ̀bù fún ọ, wọ́n á ṣe ṣọ́ọ̀bù yẹn débi wípé wọ́n á tún mú ọ lọ nú ẹgbẹ́ bábà. Ẹ wá bá ń bí léèrè wípé ṣé iṣẹ́ bábà yẹn gangan wù ú, àbí iṣẹ́ painter yẹn gangan ló wù yín?
Méjèèjì ní sáà, iṣẹ́ bábà yẹn.
Ìkan láàmú nínú méjèèjì.
Bàbá mú méjèèjì.
Èwo ló wù yín jù?
Barbing ló wù mí.
Barbing yẹn wù yín.
Máa gbọ́ wọlé yẹn lórí.
Tẹ́mọ̀ ẹ̀hẹ́n, kì í ṣe pé ẹ̀sìn irun débi pé ẹ ti get irun, ẹ ti mọ irun ṣe, tí ṣe pé báyà pé àtẹ bá ṣe irun tán, olúkálọ̀ ẹni yọ̀lọ̀ mọ complete nǹkan yìí, yọ̀lọ̀ mọ complete irun yòókù lọ́dọ̀ bàbá rẹ̀.
Mo dà mọ́ iṣẹ́ fún mi lẹ́tọ̀ọ́ dọ́gba.
Ẹ mọ̀ tí ṣe irun fún mi. Tí ṣe pé yọ̀lọ̀ mọ complete irun yòókù lọ́dọ̀ àwọn family ẹ̀ ní ilé. Tó bá tó wá jẹ́ bẹ́ẹ̀, inú mi àwọn á dùn. Kí ni nǹkan tí ẹ̀yin expect tó yẹ kó kò ní mú kí ẹlẹ́dẹ̀ yẹn padà sínú èyí rẹ̀? Ẹ sọ báyìí.
Tí bá
Èmi ó pe àwọn èèyàn, mo sì mọ̀ pé àwọn kan ó rí wọn á pè mí. Bàbá, ní ọ̀sẹ̀ tó kọjá, mo gbé ètò kan sórí program. Nǹkan tí mo expect kọ́ ni mo rí. Ẹnìkan send ₦3 million sí mi, ó ní kí n lọ fún ẹnìkan. Ẹnìkan send 300,000 sí mi, ó ní kí n lọ fún ẹnìkan. Owó yẹn bẹ́ẹ̀ nù mọ́tò wa ń gbé lọ báyìí. Ó send ẹ̀ sí mi pé kí n lọ fún yẹn tí 300 ẹni yẹn máa gbọ́ ètò mi báyìí.
Ó ní òun gbọ́ pé ẹnìkan ní ìdí owó kan. Ó wá bí mílíọ̀nù pé èlò mo wá pé ẹni yẹn, ẹni yẹn wá ní between 200,000 to 300,000. Ó wá send owó yẹn sí mi. Owó yẹn a máa lọ gbà ní POS nsìn. Tá bá ti gbà, àgbò àgbà ní tá bá ti dé fẹ̀. Owó tí mo sọ yẹn, a fẹ́ fún àwọn family yẹn. Ṣẹ́gẹ̀tì ẹ̀ dèpòdèpò irú ẹ̀yìn báyìí tó jẹ́ pé ẹ sì tún nílò ìrànlọ́wọ́ láti lè ṣí ṣọ́ọ̀bù, tó sì jẹ́ wípé ẹ bá ṣerú nǹkan báyìí fún yín, ire àti àánú yóò ní tán nínú rẹ̀. Bàbá, èèyàn máa ń ṣe oore kọ́bọ̀ tó jẹ́ pé yóò fi gba náírà.
Yóò fi gba náírà, bẹ́ẹ̀ ni.
Ọ̀gá, ẹni gbàgbọ́ pé ẹ̀yìn padà bẹ́ẹ̀ mọ́?
Mo ti dá májẹ̀mú sà.
Bàbá, ó ti táwọn dá májẹ̀mú káwọn ò ní padà bẹ́ẹ̀ mọ́. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Nígbà díẹ̀ sẹ́yìn, mo jẹ́ ọmọ aláìgbọràn, mo jẹ́ ọmọ tó ṣe pàtàkì tó le gan. Nínú ìpàtà tí mo ń ṣe kiri, tí àwọn òṣèlú tí mo ń ṣe kiri, ni mo ti pàdé àwọn ọmọ líle tán mú mi wọ ẹgbẹ́ armed robber. So wọ́n lè sọ pé àgbọ́dọ̀ ju márùn yẹn lọ, pé àdẹ̀gbọ́dọ̀ rẹ́ ẹni tó bá yẹ pé òun ṣe mọ́ pé palamọ́ pa. So
Mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ sókè dáadáa kẹ́ lè máa gbọ́ yín o.
So òun là ń ṣe iṣẹ́ armed robber yẹn là ń ṣe kiri nígbà yẹn, tá à ń ṣe kiri. Ìyàwó àwọn olóṣó tó máa fún wa ní iṣẹ́.
Àwọn olóṣó ló máa ń fún yín ní iṣẹ́.
Àwọn oníṣẹ́, Àwọn olóṣó ló máa fún wa ní iṣẹ́ tó bá ti gbé wọn lọ sí hòtẹ́ẹ̀. So wọ́n pa.
Táwọn èèyàn bá ti gbé wọn lọ sí òtẹ́ẹ̀.
Bẹ́ẹ̀, wọ́n máa pe ọ̀gá mi lórí number one, mi number three, wọ́n máa pe number one pé àwọn ó ti délẹ̀ o, kọ́ pe àwọn boys o, ká wá arrange, ká wá gba owó lọ́wọ́ wọn. So tá a bá débẹ̀, a máa débẹ̀.
Ẹ farabalẹ̀ kọ́rọ̀ ilé ba ìyá àwọn èèyàn.
Bẹ́ẹ̀.
Tó bá ti pè yín lórí fóònù, báwo lẹ́ ṣe wọ̀bẹ̀ tẹ́ẹ̀dẹ̀dẹ̀ wọnú room ní room?
Bẹ́ẹ̀ sà. Ara sà, tá a bá ti wọbẹ̀, lady yẹn ló máa fún wa ní location pé ibi báyìí, room báyìí. So táwọn awákàdé hotel yẹn pé à, ok, wàá fẹ́ gba hotel o. So èèyàn kan máa sọ, wọ́n máa bá manager sọ̀rọ̀ pé ẹni bá báyìí la fẹ́ gbà, àwọn kan ti gba kọ́nà àti gba ibì kan láti wọlé. So ẹni yẹn la mọ́ á mú ẹni yẹn mọ́lẹ̀ pé á sà máa ń fọ̀rọ̀ mú mọ́lẹ̀. So àwa àti wọlé àti room yẹn àti mọ wàṣímọ́ wọlé. So lady yẹn òun láwá sílẹ̀kùn. Tọ́ba yẹn ti wọlé, bá ti gba, òun náà má jẹya o, torí àgbọ̀dọ̀ òun náà àti àgbọ̀dọ̀ àti ṣe lè ṣe rí, àmọ́ títà àwọn àfihàn gbà kàtà fẹ́ gbà àmọ́ tọ́mọ bá ti wá lọ.
Ẹ farabalẹ̀ kọ́rọ̀ ilé ba ìyá àwọn èèyàn dáadáa.
Bẹ́ẹ̀ sà.
Armed robber ni yín. Kí bó lẹ ṣe rìnrìn àjò yín tẹ́ fi dé ẹni tí wọ́n tó di armed robber, tẹ́ fi dòde gan? Ẹ mọ̀ kátà pẹ̀lú armed robber ni.
Bẹ́ẹ̀ sà.
Ó lè pọ̀nbélé ògbójú, ó lè hàn, bó lẹ ṣe dì?
Mo jẹ́ ọmọ ìlú jẹ́ àbúrò oníbàárà mi kan tó ń ṣe politics, gbogbo èèyàn ló mọ̀ ọ́ ní Ondo yìí. Wọ́n pè ní Déjì. Déjì, gbogbo èèyàn ló mọ̀ ọ́, sẹ́ni tí ò mọ̀ òun ni mò ń bá kiri nígbà yẹn. So influence àwọn boys ẹ̀.
Ó ti tọ́dún mélòó báyìí?
Ó ti ṣe díẹ̀, ó ti ṣe díẹ̀. So a ti tó bí 12 years to 10 years to this time. So àwọn lára àwọn boys kọ̀ọ̀kan lára àwọn ló wá rí pé à pé bọ̀bọ̀ yìí ó dẹ̀ pé mo ní wọ́n rí mi pé Pé mo ní mind, pé mo dẹ̀ torí mo jẹ́ ọmọdé, pé mo jẹ́ ọ̀dájú gan, ẹ̀mí èèyàn ó dàbí ẹ̀jẹ̀ lójú mi ni.
Strong.
So wọ́n á fà mí wọ ẹgbẹ́ armed robber yẹn. Mo bẹ̀rẹ̀ sí ní Bẹ́ẹ̀ sà, ni mo bá bẹ̀rẹ̀ sí ní jí dájú, bá bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣiṣẹ́ káàkiri káàkiri nìyẹn.
Lóńdó láti fà yín wọ̀.
So tí ọ bá ti fún aṣẹ́ gbàgbé míì, ó ní bá ṣe ṣiṣẹ́, tí bá ṣe rówó sínú ọ̀ṣẹ́ máa ń fún mi ní ṣí àti tèmi.
Àwọn bó lẹ ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀?
Ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀.
Ní robbery, ṣé robbery ọkàn dédé pè náà ni pé a fẹ́ máa jalè?
Ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, a kọ́kọ́ lọ gba mọ́tò ní ọ̀nà rẹ̀ láti lọ gba mọ́tò.
Ọ̀nà rẹ̀?
Bẹ́ẹ̀, láti lọ gba mọ́tò.
Irú mọ́tò wo lẹ gbà?
A gba mọ́tò méjìlá gbà ńjọ́ yẹn. A gba mọ́tò Camry, a dẹ̀ tó gba mọ́tò tó dàbí jeep báyìí.
Òru lẹ́gbàá bọ́sàn?
Toyota tí alẹ́ ni sà.
Alẹ́ ni. Àwọn ọ̀bọ̀n wo lẹ máa ń kó rìn gbà náà?
Ẹ̀, alẹ́ ni. A máa ń lo number one wa yẹn máa ń lo pumping, èmi máa ń lo Bayelta, àwọn kọ̀ọ̀kan náà wa náà máa ń lo cut to size. So òun ni nǹkan tá a máa ń àyè tó máa ń lo.
Wọ́n ti kọ́ yín bá ṣe ń yìnbọn? Wọ́n ti kọ́ yín bá ṣe ń yìnbọn?
Bẹ́ẹ̀, mo mọ báyìí torí ọ̀dẹ náà mi. Ọ̀dẹ náà mi, so inú oko mo máa ń yìnbọn, mo máa ń yìnbọn bẹ́ẹ̀ tí mo ti mọ bọ́n yìn nìyẹn. Wọn ò kọ́ èmi níbọn kí tó mọ bọ́n yìn. Kékeré mi ni máa ń kọ́ ẹ̀rọ oko mo ti máa ń yìn.
Experience yẹn dáadáa, ó yà mọ̀ lọ́yọ̀.
Bẹ́ẹ̀. So bàtà wọn tẹ́sà wá di pé wọ́n wá rí pé èmi gan pé wọ́n wá like mi ní pé mo rí pé torí tó bá ti dé nìkan nìkan mo máa ń ṣíwájú, ẹ̀sùn tó ń gbénú mi yẹn gan kọjá pé bẹ́ẹ̀ àdẹ pé mo ti jọ́ mọ̀ pé mo mọ bá ṣe ń pawọ́dà, bá ṣe ń ṣoògùn, mo bá pé mo ti bá ṣe ń jó nǹkan, bá ṣe ń pa mú nǹkan mọ́ nǹkan ká jó kó ṣiṣẹ́. So bá ti wá ń ṣe fún wọn, wọ́n wá lẹ́wọ́ àwọn pé àjọ àṣẹ fún ọmọ tẹ̀sí ẹ̀, wọ́n wá like mi gan kó yẹ pé kò sí tó bá ti wà tó bá ti rí mi, ọkọ̀ wọn ò ní balẹ̀. Èmi mo dẹ̀ kéré jù láàrin wọn.
Àwọn mọ́tò tẹ gbé yẹn tẹ kọ́kọ́ lọ jágbà lójú ọ̀nà Torí mo fẹ́ jẹ́ kí àwọn èèyàn understand wa dáadáa.
Bẹ́ẹ̀ sà.
Lóòótọ́, èmi nígbàgbọ́ wípé Ọlọ́run ti rà yín padà.
Bẹ́ẹ̀ sà.
Lára àwọn mọ́tò tẹ lọ gbà yẹn, ń bò lẹ ṣe ṣe?
Àwọn ọ̀gá mi ló mọ lọ ń tà sí Ìbàdàn. Ẹ̀yẹ́ má lọ tà sí Ìbàdàn, wọ́n ní customer ní àwọn, wọ́n ní customer ní oríṣiríṣi ṣá Ìbàdàn yẹn.
Wọ́n máa ń tà fún.
Bẹ́ẹ̀ sà, tó máa ń tà síbẹ̀, tó máa dárúkọ bẹ́ẹ̀, máa ń tà síbẹ̀. Tó bá ti wá dé, wọ́n máa fún àwa ní iṣẹ́ àti tiwa.
Èló lẹ kọ́kọ́ gbà?
Ìgbà ọjọ́ tí mo kọ́kọ́ bá wọn ṣiṣẹ́ pàràpàrà, èmi gba 1.2 million ni mo kọ́kọ́.
Wọ́n fún ẹ̀yin 1.2 million?
Bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n gba 1.2 million yẹn, wáyé tẹ̀ fún wa sọ pé mi ò ṣe mọ́ o, kẹlẹ́ dá business lọ?
Ó dùn mọ́ mi lẹ́nu níta pé mẹ́tò pé wáyé bẹ́ẹ̀ náà ṣe sí pé pé owó adúró owó mi ò lówó rí, ṣùgbọ́n fàájì ni bá ṣe rí náà láti mo ṣe ń ná, láti ń bowó jẹ́ káàkiri, ká bowó jẹ́ káàkiri hòtẹ́ẹ̀ pé àmọ́ rí mi, àmọ́ rí mi, àmọ́ rí mi.
Tẹ́ bá ti wá kúrò ní gbàtẹ́ kúrò ní tuntun rẹ̀ yẹn, níbo lẹ́tù ti wá rob ní láfta rẹ̀?
A lọ sí Ọ̀ká.
Ní Benin kọ́ nìyẹn ni?
Ọ̀ká ní ilẹ̀ Ìgbò, Ìgbò side.
Ṣé tó máa travel lọ́jà Ìgbò ni?
Bẹ́ẹ̀ sà, wọ́n sábà káàkiri torí wọ́n ní àwọn guest lóríṣiríṣi káàkiri, àwọn guest torí àwọn ọkùnrin tó yẹ pé tó bá ti róbìnrin lọ́mọ máa ń ranjú mọ́ obìnrin, so obìnrin la fi ṣe ọ̀pá káàkiri. Àwa àdédé wọ̀bì kan láyè bóyá pé à ní information wọn fún wọn, pè wá pé ká máa bọ̀.
Tẹ́ bá ti gbàtẹ́ dọ́kà yẹn, kí lẹ gbà mẹ́?
Ìgbà tá dájọ́ ká yẹn, máa yẹn máa ń ta mọ́tò ni, mọ́tò business ni. So wọ́n fẹ́ bá import mọ́tò wa ni ó wá ṣàwá, ó gbé lady kan lọ sí hòtẹ́ẹ̀lì ara àwọn lady tẹ́tà tó ṣiṣẹ́ fún wa. Lady yẹn ló wá pè wá pé bàbá yẹn ti wà ní around o. So òun làwa dé, àwa dé sí hòtẹ́ẹ̀lì, àwa dé sí.
Ìbọn wà lára yín bẹ́ẹ̀ ṣe dé?
Ìbọn wà lára wa. Tó bá ó ní bá ṣe máa ń package yẹn sí. Àmọ́ múra bí ẹni tó ṣiṣẹ́ ní ọ́fíìsì ni, àkìmúra bí táàtù, àkìmúra bí. So hòtẹ́ẹ̀lì táwa dé sí ṣá. So àdúgbò yẹn, lady yẹn, bó ṣe fún wa ní information yẹn kò fún wa dáadáa. Àwa mọ̀ pé àdúgbò tó yẹ wípé àwọn bíi tó máa ń múra bíi Bakassi, tó máa wọ black black, kọ́ máa àwọn náà máa ń yẹ pé àwọn àdúgbò yẹn ni. So ibẹ̀ làṣà tí wàá ṣe tá ti ṣiṣẹ́ yẹn, wáyà yẹn bá ṣiṣẹ́ yẹn, àti gba owó yẹn tán, àti gba owó yẹn tán, àti wà ní Ní hòtẹ́ẹ̀lì.
Èló lówó yẹn?
Owó yẹn pọ̀ sá, owó yẹn pọ̀. So bá ṣe gba owó yẹn tán, so ọjọ́ kejì ta ní ká máa lọ ni wọ́n attack wa.
Àwọn Bakassi.
Àwọn Bakassi yẹn, wọ́n black black, wọ́n attack wa. So wọ́n ṣáà tí wọ́n ṣe àjọ bára wa kó, wọ́n yìnbọn sí àwa náà, yìnbọn sí wọn, ṣe gbogbo ẹ̀. So àwa mọ nǹkan nínú wa, àmọ́ kan tó jẹ́ òun ṣáà, ìbọn ṣáà lọ, ó lọ bá ìfun ìbọn yẹn, ó rọ ìfun yẹn síta ní ibi báyìí. So àti kọ́kọ́ gbé, àti gbé wọnú mọ́tò. Nígbà tá a dọ́nà, tá a lè pé ó fẹ́ máa fi tẹ̀ dísọ̀pọ̀ alájà bọ́ọ̀lẹ̀ àti bọ́ọ̀lẹ̀ ṣàwọ̀ tá a ṣàtàṣ wá dé ńgbà yẹn, ṣáàdé gan lédi yẹn gan àti fọkọ̀ pẹ̀ pé iṣẹ́ ṣó fún wa, ìkan tí kún nù wa àtòrí àfún lówó, àfún lówó, ó ṣàwà kú bí àwa mẹ́rin.
Now, tẹ́ bá ti dé yẹn, ìlú lẹ máa ń dé sí padà?
Tá bá ti dé Oǹdó yìí náà la máa dé sí.
Òǹdó náà lẹ máa ń dé, ẹ àmọ́ gbádùn kiri.
Àwọn ọmọ Ẹ̀ máa ń jayé kiri ní sà.
Owó ti wà. Ẹlẹ́ ti pa èèyàn rí?
Mo ti mọ́ yà ní sà.
Bóò ní ìrìnàjò yẹn sì ṣẹlẹ̀?
Sà, tá bá ti àmọye ilé tá bá ti wọ̀, ilé míì wọ́n máa ń lágídí gan. Wọ́n máa ń ní agídí tó yẹ pé bá àti fọ́ wọn lẹ́sẹ̀, ká fọ́ wọn lápá, kàbí ká pa ìyàwó, àbí ká pọ̀ ọmọ, wọn ò ní fún wa ní.
Tàbí kẹ́ ẹ pa ìyàwó.
Bẹ́ẹ̀ ni.
Tàbí kẹ́ ẹ pa ọmọ, wọn ní fún yín ní ohun kan tẹ́ ẹ fẹ́. Ń gbádùn yín lọ sà.
Wọn ò ní fún wa ní nǹkan tá a fẹ́. So àmọye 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 bẹ́ẹ̀ tá a ti ṣe. So ńgbà míì tá a bá débẹ̀, ńgbà míì tá a bá a lè débò míì tó yẹ pé àwọn tèmi wọ́n lè mọ fẹ́ mọ wọ́n máa ṣe ojú àánú. Èmi rẹ̀ ilé owó ni mo wà wíwà fún, tó wá ti ní pé owó tán fún wọn, owó wà nílé owó wà, èmi lè bí tí mo ti èmi lè mo lè gbéyàwó àbí kí n gbọ́ mọ́, mo lè dúnbọ̀ ẹ̀ àbí kẹ̀ kí
Ẹ farabalẹ̀. Nǹkan tá à ń sọ yìí, ṣé ẹ mọ nǹkan tó ń pè ní dúnbú? Kí ló ń pè ní dúnbú?
Máa gé ẹ̀ lọ́rùn mi sá.
Ẹ ti gé èèyàn lọ́rùn rí?
Bẹ́ẹ̀ sà.
Kábíyèsí Elédùmarè! Ẹ nà òun náà, ẹ nà òun náà kọ́, ẹ má bínú. Ẹ jókòó padà. Kábíyèsí Elédùmarè! Ẹ ti dùn yẹn ní ọ̀bẹ lọ́rùn rí, tẹ́ dúnbú ẹ̀ ẹ máa mú.
Ẹ kò sí wàhálà.
Ẹ ti dúnbú ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Èèyàn mẹ́rin lẹ ti dúnbú rí?
Ẹ̀ẹ̀kan náà ni mo dún búrí bọ̀ tí mo ti fúnyàn lọ́rùn rí láì fi mo lè ti fi bọn pààyàn náà rí.
Ẹ bá fún yẹn lọ́rùn, ẹ fún obìnrin lẹ fún lọ́rùn? Àbọ̀kùnrin?
Màá ti pààyàn bíi márùn-ún ṣá.
Ẹ ń tẹ́ kọ́kọ́ pa níjọ́ tẹ́ kọ́kọ́ pààyàn, báwo ló ṣe kọ́kọ́ rí lára yín?
Mi ò kà sí nǹkan kan torí mo
Ìlú wo lẹ ti kọ́kọ́ pààyàn?
Mo pààyàn ní after Benin ní Àgbọ̀.
So wọ́n ń drag pẹ̀lú yín ni àbí kí ló ṣe?
Ẹ wọ́n attack wa ni.
Àwọn wo ni?
Wọ́n attack wa ni. Ilé tá ti lọ gba owó ní àwọn boys wọn, wọ́n attack wa lọ́nà.
So náà àtàwà àìwá àtàkì wọn. So bọ̀bọ̀ yẹn pàtàkì tá ń ta shoot ẹ̀, ọwọ́ àwọn tó kù ti sá, òun wá ṣáà ń ṣò pé kí ni òun làwa ká mọ́.
Pé ó lóògùn díẹ̀.
Bẹ́ẹ̀ sà, òun làwa ká. Èmi wà nà ní nǹkan tó wà lọ́wọ́ mi, gbogbo nǹkan tó wà lọ́wọ́.
Ẹ súnmọ́, ẹnà ní nǹkan tí ń bẹ lọ́wọ́ yín.
Mo súnmọ́ ọmọ sà, mo
Ẹ súnmọ́, ẹnà ní nǹkan tí ń bẹ lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ sà.
Gbogbo àtẹnà ní nǹkan tí ń bẹ lọ́wọ́ yín, kí ló ṣẹlẹ̀?
Ó di dìdì ni wọ́n rò pé àtòrí ó wé ìsàkókò wa lèmi fi.
Ẹ wá kó owó yìnbọn sí i.
Bẹ́ẹ̀ sà.
Ẹ wá pa á, ó dẹ̀ kú flat.
Bẹ́ẹ̀ sà.
Ẹ ta lẹ tó pàṣẹ kejì? Ìlú wo nìyẹn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kẹ́kọ̀ọ́ lára yín, ọ̀pọ̀lọpọ̀ wọn sì fààyè wọn fún Jésù. Ìlú wo tó ń lọ?
Ó ti padà ní Onípẹ̀tẹ̀sì lọ́nà Èkó.
Onípẹ̀tẹ̀sì lọ́nà Èkó, ní ọ̀nà Èkó bíbá ẹ lọ rob náà ni lójú títì. Bóòlù ṣọ́ àṣẹ?
A lọ gba owó la fẹ́ lọ gbà tó ẹni tá a tàkẹ́ ẹnìyẹn, àwọn ẹ̀dẹ̀ mi sọ pé tó fún wa ní information yẹn, ó fún wa pé owó wà ní ọwọ́ ọmọ yẹn.
Oníkòkò ni?
Rárá, olówó ni àtọwọ́ tẹ́mọ̀ ìtẹ́mọ̀ ṣe, torí wọ́n fún wa ní information yẹn ni. Ẹni yẹn wá sọ fún wa pé owó wà ní ọwọ́ ẹ̀. Àwa dẹ̀ ti béèrè lọ́wọ́ àti gbogbo yóò fi wá ṣe wàhálà dẹ̀ mọ̀ pé ibi táwa yẹn kì í ṣe ibi tá a ti lè pẹ́ jù, òun la fi waste ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe waste ẹ̀ Ó kú flat.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀.
Ó di méjì. Ẹ má bínú, ìkẹta ńkọ́?
Ìkẹta, wọ́n fún wa níṣẹ́ ni, wọ́n fún wa níṣẹ́ tìyẹn ni, kì í ṣe robbery. Wọ́n fún wa ní iṣẹ́ ni, àwọn politics fún wa níṣẹ́.
Àwọn olóṣèlú ló fẹ́ yẹn.
Àfihàn lọ́rùn pa ni.
Ẹ farabalẹ̀, wọ́n fún yín ní ìyẹn pé kẹ́ ẹ lọ bá wọn pa ni?
Bẹ́ẹ̀.
Kò àwọn political, àwọn olóṣèlú ló fún yín.
Bọ̀ ọ̀gá mi náà fún ẹ̀mí ò mọ àwọn yẹn, wọ́n kà pé èmi ni.
Ok, kì í ṣe pé lọ jalè lọ́dún ẹ̀?
Rárá, wọ́n kà pé èmi ni, wọ́n pè èmi pé.
Ẹni tó fún yín níṣẹ́ yẹn, bó ló ṣe fún yín?
Ìgbà tó ọ̀gá mi pè mí, ọ̀gá mi ní kí wọ́n bá òun ní hòtẹ́ẹ̀lì tá ti mọ́ pàdé.
Nílùú wo nìyẹn? Lóńdó bíbá ẹ̀?
Bẹ́ẹ̀ sà.
Náà yà mọ̀ gbọ́dọ̀.
Mo ń gbà tá a dẹ̀ pàdé, wọ́n fún mi ní ẹ̀mí tẹ̀lé pé àwọn fẹ́ lọ tún lọ ṣiṣẹ́ wọn bá ṣe ń pè mí. Wọ́n yẹn lè pè mí torí èmi mi ò lo mọ́tò, mi ò lo afẹ́fẹ́ ayé, mi ò jẹ́ ká fojú fẹjú sí mi lára. Ọ̀ ẹni tó bá wọnú ilé náà mọ̀ pé nǹkan wà lọ́wọ́ mi. Àdẹ́ ibi tá ti máa ń já ayé kiri, tó bá wà ń bẹ̀ tá ti máa ń já ayé, àwọn èèyàn mọ̀ pé owó wà ní ọwọ́ mi. So gbàdá lè fún mi iṣẹ́ yẹn tó wò pé wọ́n ní àwọn tó kù, wọ́n ní wọn ò ní interest, wọ́n ní ẹnìkan tó ní interest pé òun ló mọ̀ tẹ̀lé mi lọ. Nígbà tá a dẹ̀ débẹ̀, ẹni tó fún ní iṣẹ́, pàtó mo débẹ̀ tí mo rí pé ó ń waste time, ó ń bá nìyẹn rojọ́ pé ọ̀rẹ́ wa, ṣé ọjọ́ ní kí wàá ro mí báyìí ni? Ọ̀gbẹ́ni, wọ́n ti fọ́ ní owó ẹ̀mí yẹn. So ẹ̀mí wà tẹ̀ wá, èmi tẹ̀ tó gbé sí condition pé ó dáa, fún wa ní owó tó ju owó tó fún wa lọ, kí wọ́n wá nìkan gbà lọ káwa. Ó ṣe bẹ̀ sí pàyàjọ́ nìyẹn, wọ́n pé èmi ló ń pa, àwa ló ń pàyàjọ́ sí báyìí, pàyàjọ́ sí pé pa ìmú ìmọ̀ṣẹ́ bájọ́ bò lẹ́nu nìyẹn. Bí ọ̀rẹ́ mi yẹn ṣe bù lẹ́sẹ̀ ìmú ìmọ̀ṣẹ́ fún lọ́rùn pa nìyẹn.
Ní inú ilé lẹ́lọ́ba?
Bẹ́ẹ̀ sà.
Inú ilé ẹ̀ ni, kò sí ìyàwó ẹ̀, kò sọ fún ẹ̀ bẹ́ẹ̀?
Kò sí anybody náà.
Ẹ kábíyèsí Elédùmarè, ó di kẹta. Ẹlẹ́kẹrin ńkọ́?
Ẹlẹ́ẹ̀kẹrin náà, ọlọ́dẹ nìyẹn ti.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Ọlọ́dẹ nìyẹn. Ilé tá ti lọ rob, kò sí èyí tó kàn án.
Nílùú Olóńdó yìí náà?
Kì í ṣe.
Ìlú wo nìyẹn?
Ní Ògbómọ̀ṣọ́.
Ológbòmọ̀ṣọ́, ok. Ẹtú máa ń dógbòmọ̀ṣọ́. Ọ̀yà, àmọ̀ gbọ́ yín lọ.
So nígbà tí a dé inú ilé yẹn, wọ́n ní ẹ̀yìn yẹn máa ń ṣe, àwọn tó máa ń gba owó lápò, tó máa ń ṣe gbogbo wọn yẹn ni. So nígbà tí ó promise èèyàn kan ní pé òun fẹ́ fún ní owó, wá bá lè dìyẹn, wá bá alájọṣepọ̀ tó kò wá fún un. Lady yẹn wá bá wa pé ìyá kan jẹ òun, ìyàwó ló jẹ níbi tí àwa wà, pé ó ní ẹnìkan tó promise ní owó, pé tó bá ń bá òun láṣepọ̀ pé wàá fún un pẹ̀lú owó ọ̀hún. Ó sọ pé òun fẹ́ ṣí ṣọ́ọ̀bù fún òun, pé wọ́n á fún òun ní 1 million. 1 million, 1 million náà ṣe ó ṣí ṣọ́ọ̀bù ẹ̀, òun náà lọ́mọ lè jẹ. Ó ní kò fún wọn, kò fẹ́ nǹkan kan kẹ̀ báwo wá ní. Ó ní ẹ kí ló wá fẹ́ ká ṣe báyìí? Ó ní ká lọ bá òun fi ìyà jẹ. So nígbà tó dẹ̀ fún wa ní location, tó fún wa ní gbogbo arrangement ẹ̀, àti fa kan yóò àti mú kọ́tà mọ́ mu tó máa ń jẹ́ kó gbogbo ẹ̀ le. So
Àwọn kan wọlé mọ́?
Kò sí nǹkan tá kì í, kò sí nǹkan tí Kò tẹ̀ sí nǹkan tí mi kì í mú sà.
Àwọn bíi ice. Tó yẹ pé gbogbo ojú gbogbo èyí ó ti dàbí bí igi lẹ́nu yín.
Kódà èèyàn dàbí èèrà ni sà.
Ọ̀rẹ́, mo gbádùn yín lọ.
So nígbà táwa débẹ̀, torí àwa náà tá bá fẹ́ lọ ṣe irúkọ ibẹ̀ yẹn, a máa kọ́kọ́ béèrè, a máa ń béèrè lọ, a máa ń béèrè, a máa ń kọ́kọ́ ọ̀rọ̀ wádìí lọ́wọ́ ènìyàn, kó mọ̀ dìgbà pé èèyàn lo ètò obìnrin wá, torí àwọn obìnrin máa ń Bẹ́ẹ̀ ni sà, torí àyè ṣe bá parí wọ́n dédé pààyàn náà bẹ́ẹ̀ tí ìbọn bá wa drag àbí tí máa believe ara ẹ̀ ni àwọn là máa ń yanjú.
lọ pa láìsẹ̀.
Tó pàtàkì wa débẹ̀, arákùnrin, báwo ló ṣe tí obìnrin, arábìnrin kan wá fẹjọ́ ẹ̀sùn wá pé ẹ promise lówó pa ẹ tẹ́ fi fún lówó, tẹ́ fi wòwò, tẹ́ fi fún lówó.
Next mo fún alépè nìyẹn pé ṣé àwa lè gbèjà, pé ṣé àwa la fẹ́ wá gbèjà fún, pé òun promise ẹ̀gbà tó dẹ̀ tí ìṣòwò ńkọ́ ẹ wá àyà wa fi bára alájọṣepọ̀. Bóyá ibẹ̀ sí ń fún alépè nìyẹn pé bóyá kí fóònù alẹ́ lè òun ló fúnra ìpara ẹ̀sà, torí ká ní kò ṣe bẹ́ẹ̀, torí àwa abalẹ̀ lẹ́nu mọ̀ pé nǹkan tó lè mú tó bá fi lè pè àti mọ̀ pé àwa ti bọ́ sínú ìyọnu tó fi lè kí fóònù alẹ́ lè tó fẹ́ tẹ fóònù ní àfi gba àfi di ọwọ́ ẹ̀ mú wáṣá di ká di ọwọ́ ẹ̀ mú ló lásẹ̀gbọ̀n mọ́ mi ní.
Ọ̀sẹ̀ ìgbìmọ̀ yín?
Bẹ́ẹ̀ sà, ó sẹ̀.
Ok, o stubborn, òun náà stubborn.
Bẹ́ẹ̀ sà, ìgbà tí mo di fóònù ló lẹ̀ ló sẹ̀gbọ̀n mọ́ mi ní bí ó yẹ sẹ̀gbọ̀n mọ́ mi ní ẹ̀jẹ̀ ń ṣàn, bí ẹ̀jẹ̀ ṣe ń ṣàn nìyẹn. So bí ọ̀rẹ́ mi ṣe jan ìdí àbọ̀mọ́ màlúù tó jẹ́ nǹkan tó sanra, wọ́n jan ìdí àbọ̀mọ́ lórí nìyẹn. Wọ́n rò pé à ìwọ ọ̀kẹ́ tó wá ní àìké kan tí mo gbé àìdí àìké yẹn ni wọ́n á kọ́ ọmọ ní iwájú orí mi ló ṣubú ní àbáyé mímọ́ àbájá ibẹ̀ sí ṣàmì.
Ó kú pátápátá?
Bẹ́ẹ̀ sà.
Ẹnìkan kò dẹ̀ rí yín?
Bẹ́ẹ̀ sà, ìgbà tá bọ́ta sà, tá bọ́ta wọn tó fẹ́ wá tó fẹ́ máa tá jìbọn sókè, gbogbo wọn ló.
Ok, ẹ spread wọn gbẹ, ẹ fi bá spread everybody.
A yìn sókè ní sà.
Wọn lè dúró.
Gbogbo wọn sá sódà fi.
Bẹ́ẹ̀ gbé mọ́tò wá ní wọ́n lè sára ìdí mọ́tò lọ.
Agbé mọ́tò lọ torí àwọn ìgbà tá wọlé tá a báyìí wọ́n ṣe sọ̀rọ̀ a ṣe bí kíní wọlé ni. So ọlọ́pàá tá máa fi ń wọlé sí síyàn lára, ọlọ́pàá tá máa ń lò. So gbàtà wá rí i pé gbàtà àwọn yẹn wá gbọ́ tá ń gbọ́ ariwo tá ń ṣe bí a mọ́nẹ́jà ẹ̀ ní báwọn bọ́ìsì ẹ̀ ní o ìta láti báwọn ọkọ̀ tá àti wọlé sí wọn lára.
Sẹ́wọ̀n ni máa yẹn ṣe ń gbà yẹn?
Máa yẹn àmọ́ iṣẹ́ tó ń ṣe, àṣàrí àwọn òwe òṣèlú ní àwọn òṣèlú, àwọn ará àwọn òṣèlú kankan bí òṣèlú.
Ògbómọ̀ṣọ́ gbà yẹn. Ẹlẹ́ẹ̀karùn kọ́ àwọn èèyàn fẹ́ kẹ́kọ̀ọ́ sí nǹkan kan, ẹ máa sọ̀rọ̀ yìí lọ.
Ẹlẹ́karùn-ún sà, àbáyàn ṣe business yẹn ni wá betray wa, àbáyàn ṣe business ní sà.
Ẹ bá yẹn ṣe business, ẹ gẹ́gẹ́ bá ṣe business.
Àwọn gbogbo wa náà la lè pé torí kan tí tó lórí wa bá ti báyàn ṣe, gbogbo wa náà ni làbáyàn ṣe. So ó dà pé olórí wa yẹn wọ́n bá wọn ṣe business pé torí nígbà yẹn a ti ṣe meeting pé iṣẹ́ yẹn a fẹ́ fi ilẹ̀, pé gbogbo wa pé a fẹ́ ká fi ilẹ̀. So gbogbo wa la wá Gbogbo bẹ́ẹ̀, gbogbo wa la wá dáwó jọ.
Owó ti wà.
Tó mọ̀ yẹn wá fẹ́ fi pé mọ̀ yẹn wá bá wa pé òun lè bá wa kọjà wa láti òkè òkun. So ọ̀gá wa ṣàwárà donate bíi aṣáà donate bíi 20 million mẹ́rin gbà yẹn, aṣáà fún ayé fún nìyẹn. So gbà tó tún yá, ó ní owó pé ó ní pé àtún donate 1.5 million àtún fún kí sáà máa pààrọ̀ òṣà owó yẹn ṣáà lọ sí 30 million. So àríkà rí tí gbà tó yá, tó yàbẹ̀ sí ń parọ́ kan ṣiṣẹ́ owó yá gbà kan mọ́ àwọn nìkan wá ní kọ́sítọ̀.
Ọmọ sẹ́tẹ̀ ń ṣe kọ̀ mọ́.
Ṣé mọ̀ yẹn kò mọ iṣẹ́, kò mọ iṣẹ́ tá à ń ṣe. Ó mọ̀ pé wọn líle ni wá, ó mọ̀ pé wọn líle ni wá bọ̀, kò mọ iṣẹ́ tá à ń ṣe pàtó torí àkìyìn àsọkọ tá à ń ṣe fún bọ̀tí ó bá bó ṣe máa ń bá wa, bó ṣe máa ń rí wa, ó mọ̀ pé àwọn ilé ọmọ líle ni wọ́n. So ìgbà tá wá yá tó ó mú mọ̀ nǹkan wá, mọ̀ yẹn ó display, ó di ó ṣe bí custom olùwà sọ pé ẹ òun wà lára àwọn tó gba ọjà lọ́wọ́ wa, owó tá a fi lẹ̀ ó kéré láì ṣe lóye ó kéré. À èmi wá pé olórí sẹ́yìn pé máa bọ̀ torí mo ní àwọn iṣẹ́ tí mo máa ń lò ńgbà yẹn. Mo ní àwọn iṣẹ́ yẹn, iṣẹ́ òmò náà pé, òmò náà pé. So iṣẹ́ yẹn tíṣẹ́ bá ti gbóná mọ́ mi lápò, mo ti mọ̀ pé kankan. So bí mo ṣe fara bí mo yẹn ṣe dìde tó ń mo sọ̀rọ̀ wá, aṣọ wá kàn mí lára kí ni wá gbóná mọ́ mi lápò ni mo wá wò pé ah, mọ̀ ní ó ní kankan tó mọ̀ ní ò mọ̀. Mo wá pe olórí wa pé ah, mọ̀ ní tó ń dúró, mọ̀ ní kì í ṣe custom, mọ̀ ní kì í ṣe custom. Ọ̀gá mi, ẹ jẹ́ ká fi kankan dẹ́rù bà àwọn people yìí. So báyìí lọ ṣe lọ ṣe lọ ṣe méjìlá pé ènìyàn wá padà dé nínú ìdí fi bọ́ sí lórí ènìyàn pé ọ̀gá tó bá jẹ́wọ́ òun kì í ṣe custom, inú kó kú síbi àbí kó jẹ́wọ́. Ló wá sọ pé ẹ̀ pé òun kì í ṣe custom, pé mọ̀ yẹn ló wá ló rent òun pé kán kọ́ àwọn ọmọ lù wá ní jìbìtì. Wọ́n á rí pé ọ̀gá mi ṣe ti rí bẹ́ẹ̀ yẹn, ṣe ti rí kan tí mo sọ. So nígbà tó yá wa inú wa bí inú ṣe bí ọ̀gá mi nìyẹn. Ọ̀gá mi ṣe ni pé kí n so bí ìkànnú wa náà, òun ló yanjú ìyẹn, mi mo yanjú ẹlẹ́ tó. So bá ṣe.
Tẹ bá pààyàn gbà náà, ẹ̀rù kí n báyìí.
Ẹ̀rọ kí n bà mí lọ́nà, kódà àtúntọ̀ ìjẹ́ ìlà.
Ẹ̀ tó tọ́ ẹ̀jẹ̀ ẹ̀ là.
Bẹ́ẹ̀ ni.
Ní gbogbo ìgbà yẹn náà, ẹ̀ tí bímọ?
Mi tí ì bí.
Bí since ẹ ti marry? Ẹ ti marry, but ẹ máa ń bá ogun oríṣiríṣi obìnrin sùn kiri.
Má bá a sùn torí iṣẹ́ tá a máa ń lò mọ́ bọyún jẹ́ ìmí ìdílé ló wà ní oṣù 3, kódà àwọn àti mi gbogbo wọn ti mọ́ tí wọ́n dunnú, ó lè yà lédè àlè sùn kó rẹ̀jẹ̀ dà lára ẹ̀, oríṣiríṣi ọṣẹ, oríṣiríṣi àwọn kan tá a máa ń torí àwọn kan lélẹ̀ la máa ń ṣe ńgbà yẹn.
Gbogbo ìgbà yẹn, ṣe ní girlfriend tẹ̀ ń fẹ́?
Mo ní girlfriend tí mo fẹ́ sà.
Girlfriend tẹ̀ dẹ̀ ń fẹ́ yẹn kò mọ iṣẹ́ tẹ̀ ń ṣe?
Lára wọn mọ̀, lára wọn ò dẹ̀, lára wọn.
Àwọn tó mọ̀?
Àwọn tó mọ̀ náà fún wa ní tàwọn tá a máa ń lò tán máa fún wa ní iṣẹ́.
Àwọn tó mọ̀ Lọ́mọ fún yín níṣẹ́.
Àwọn tó mọ̀. Bẹ́ẹ̀ ni.
Tàbá wá
Àwọn tí ò mọ̀ kẹ̀ ní.
Ní àwọn yẹn, tàbá wá wò, báwo ni ìrìn àjò bá ṣe mú ìṣẹ̀lẹ̀ tẹ́ fi dèrò ẹ̀wọ̀n?
Wọ́n wá ṣe wá mú wa lélẹ̀ nígbà tí mo sọ pé tẹ́ bá rántí lẹ́ẹ̀kan, mo ní à lọ sí Ọ̀ká, bọ́ wọ́n pa kan nínú wa.
Ẹ lọ sí Ọ̀kà ní Ògùn State, ní ilẹ̀ Ìgbò.
Bẹ́ẹ̀ sà, àwọn márùn-ún ni wà kọjá márùn-ún yẹn, wọ́n pa kan nínú wa, àpò mẹ́rin. Bí eré ṣáà ń ṣeré sí, ṣáà ń ṣeré àǹtí àkìyìn iṣẹ́ ojoojúmọ́ náà la máa ń ṣiṣẹ́, àtẹ́gùn fẹ́ sí àti lọ ṣiṣẹ́ lágbọ̀. Wọ́n tún mú kan náà nínú wa, wọ́n tún mú kan náà nínú wa. Ìyẹn kódà omi láti bá ti ń bá àwọn sójà ń drag ẹ̀ lórí òtẹ́ẹ̀ta lọ gbà òtẹ́ẹ̀ sójà lónìí tẹ̀sán wọn bá sójà bùrà tí wọ́n rí bá ṣe ń jayé ayé gbogbo ẹ̀, wọ́n wà táàkì wa pé àbúrò àti owó tà náà. So ìgbà tí wọ́n àtàbí aláṣẹ bá ti bá wọn drag ni wọ́n ṣáà bàtà tí ìbọn ṣe gbogbo ẹ̀, wọ́n ṣáà mi ìmọ̀ bá yẹ ṣe tí ọ̀bẹ ṣáà ti lọ wọ nǹkan ní inú. So èmi tó tí tágbó lè gbé, èmi ṣáà mọ́ ẹ̀mí mọ́ torí èmi jẹ́ pé mi tó sójú kan, mi tó sójú kan. Mo ní wòlíì láàfáà ní babaláwo gbogbo ẹ̀mí fáàmì gan, mo tún ń ṣoògùn fúnra mi. Mo gbà kí n rówó kí n fi ẹ̀dáàdì ṣoògùn. That's why tí mi kì í rìn ìlú mọ́tò lọ́wọ́ kan. So nígbà tó ṣàwá yá, ìgbà tó tún yá ṣá ní ọ̀nà Èkó, wọ́n tún pàkàn ní Ọjọ́ gùn síra wọn sà.
Àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá yẹn.
Àwọn ọlọ́pàá nìyẹn sà, ọjọ́ gùn síra wọn sà.
Gbogbo yín lẹ́jọ́ lọ?
Àwọn mẹ́ta la lọ.
Ẹ bọ́ọ̀lù sí escape.
Ṣe èmi mo máa ó ṣe mo máa ń lò sà, mo máa ń ó láwọn èrò kàkà tó mo máa ń lò jẹ́ pé tí bá ti ń sáré, tí bá ti tẹ̀ alẹ́ ìbá gbogbo ẹ̀ wọ́n lè máa.
Àlẹ́ ìbá wà.
Alẹ́ ìbá wà.
Wọ́n máa lé yín, wọ́n lè bá yín.
Tó ń ṣubú ẹ̀ tó bá ti wọ́n máa ń bá mi, wọ́n máa tó bá ti tọ́jú ẹsẹ̀ mọ́lẹ̀, wọ́n máa ń ṣubú. Àti ìjà mo máa ń lò ròkadì ìjàkadì tó yẹ pé tó bá ti ń tí kan gbègbè bá ti ń ṣẹlẹ̀, màá ń yọ́ mọ́ wọn lọ́wọ́ kí náà fi ṣe yẹn ńlá ni. Tó bá ti mú mi, wọ́n máa ń yọ́ mọ́ wọn, wọ́n fi gbogbo kan yẹn ṣáà ń gbà mí náà, tó ṣáà ń gbà mí náà là. Tẹ́ bá wo ara mi gbọ́ àbọ̀ ẹ ojú ọ̀tá gbogbo ẹ̀ tó ti Bá gbogbo ara mi ẹ Ibi ìbá ìgbà tán shoot mi ní ìbáyìí, wọn ò rí náà, wọ́n ṣe wọ́n wà là níbí ìgbà tí wọn ò rí ní abáwo iṣan yẹn gé ẹ̀wọ̀ ọwọ́ mi ò ká báyìí, òun ló àfẹ́tì ọwọ́ mi.
Wá bá gbé kámẹ́rà sí. Wọ́n bá gbé kámẹ́rà sí kínní. Ọwọ́ yìí ọ̀ka.
Kò ká sà.
Ẹ̀dúró tí ń lè rí ká báyìí. Ó ń dùn báyìí, ó ń dùn yìí.
Bẹ́ẹ̀ sà.
Ok, ẹ lè rí ká báyìí.
Iṣan yẹn bẹ́ẹ̀.
Ẹ lè rí ká bẹ́ẹ̀ mi ṣe ká yìí.
Rárá sà.
Ẹ ká ẹ fẹ́ kó ìyànjú àti ká wò ní kò ṣeé ká. Ok, iṣan tó gbé kinní wọlé ó ní ilé báyìí.
Bẹ́ẹ̀ sà, ó gé. So wọ́n wá là, wọ́n wá.
Àwọn ológe báyìí.
Àwọn nọ́ọ̀sì girlfriend wa, torí àkì ń lọ sí hospital bí kan bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀hẹ́n, bí mo fẹ́ lọ gan-an.
Àwọn ní àwọn nọ́ọ̀sì tó jẹ́ girlfriend, tó bá ti fẹ́ ara ẹ̀ máa kàn wọ́n, àwọn náà máa.
Àwọn yẹn ẹ̀kí fi nǹkan kan ṣe àwọn yẹn.
Ara àwọn náà wọ́n mọ àwọn náà máa ń Àwọn náà bẹ́ẹ̀ ní bí a bá di bí ìlú àṣetá ìbọn gbogbo kan ní bẹ́ẹ̀, àwọn la máa ń.
Wọ́n mọ iṣẹ́ tẹ̀ ń ṣe. Now, nígbà tí ẹ wá dé, bóun náà ṣe wá rí yín mú gàgà tẹ̀ ń ṣàlàyé náà?
So sà, gbà tí mo kí sà máa fàrọ̀ gùn sà, nígbà tí ó ṣà wá ku pé bàtà wá ku mí ní tábà ń ṣàtẹ̀pá lára táwa ku mí méjì yẹn ní kan wá gba wá dé.
Láti pa kẹta yín.
Àti bẹ́ẹ̀ sà. No, ìkẹta wa yẹn, ìkan ìgbà tá kú mẹ́ta, so tá ti pa méjì yẹn, àwọn ti pa kẹta, wá ku méjì. Ìméjì yẹn wá rò pé àbí ẹ̀mí òun ò gbé o, pé ẹ̀mí òun ò gbé lè pé ká jáwọ́ pé òun ò ṣe mọ́.
Ọmọ ìlú wo ni wọn?
Pé
Àwọn ẹ̀kẹ́ gbogbo yín, ẹ̀yin ọmọ Oǹdó?
Oníkálukú ló ní ìlú ti tiẹ̀, gbogbo wa à ń ṣe.
Ibì kan náà.
Ẹnìkan ló jọmọ Oǹdó nínú wa.
Ọmọ ìlú wo lẹ́yìn?
Gbogbo Gbogbo wa lè sọ Oǹdó torí bíbá náà ni wọ́n.
Èkìtì lẹ́yìn? Oyè Èkìtì lẹ́yìn? Mo gbádùn yín lọ.
Èkìtì ní bíbá. Mo lè sọ Oǹdó dáadáa.
Mo gbádùn yín lọ.
So tí o bí àwọn méjì yẹn, òun ló ṣàwá onílù wà lápá tìmí àwọn ọ̀rẹ́ bí àbájá máa ń náwó, èmi máa ń náwó, mo máa ń ná kódà mo kódà tó mo lé ìgbà mi àlẹ́ dé hòtẹ́ẹ̀ ọ̀ títí wọn kẹta títí wọn ta 20,000, 30,000, alẹ́ fún cassette mo sì ká fi gbé ní 200, 300,000.
Wọn ní mọ sẹ́tẹ̀ ń ṣe.
So ẹ mo ṣáà mo wá ní pé ọ̀rẹ́ mi ṣàmọ̀ pé ìnáwó yìí ó lóòótọ́, ó ní oṣù ní wàá kọ́ sọ́ǹtì, ó ní wàá lọ fi dá business sílẹ̀, ó lè mí náà ní kí lọ́ọ́ ṣiṣẹ́ tó bá mọ̀, ó ṣàwọn bá ti tiẹ̀ lọ. Tó gbà tí mo wá wò pé àwọn tó wà látọ̀tì kò tó mi ṣe kankan ni mo wá ń bá wọn máa ṣe òun nìkan mọ́.
Ẹ̀yin nìkan?
Bẹ́ẹ̀ sà.
Bọ́ọ̀lù ẹ̀yin nìkan ṣe rí ṣe?
Màá jí rìn dájí bá a ti pàdé tó fẹ́ lọ rajà ndají, àwọn obìnrin tó máa ń lọ jí rajà yẹn.
Àwọn ìyá alájàpá.
Bẹ́ẹ̀, máa jí, máa yọ̀bọ̀n sí wọn. Mo bá pàdé tó wọ́n bẹ̀rù, wọn fún mi lówó àti gbogbo ẹ̀. So mi ṣe bá ṣe máa ṣe ìgbà míì, mo lè lọ fọ́ ṣọ́ọ̀bù ńlá.
Ẹ̀yin nìkan?
Bẹ́ẹ̀ sà.
Tẹ bá fọ́ ṣọ́ọ̀bù yẹn, bóò ni wọ́n ṣe ní rí yín?
Wọn lè rí mi sà.
Lọ́nà wo?
Ah, mo mọ ìṣíjú àgbo, gbogbo ẹ̀ ni mo máa ń lò.
Ẹ lo ìṣíjú?
Mo máa ń lò ìṣíjú.
Mo gbọ́dọ̀ mi lọ.
Mo máa ń lò. Tí bá ti débẹ̀, máa ń ṣe gbogbo àgbẹ̀ fúyẹ́ ẹ̀ ni mo máa ń lò. Tí wọ́n bá gbé nǹkan mọ́ fúyẹ́, ìdíbà tó lè gbé bá ti gbé, màá gbé níbi tí mo lọ kó tó fi tó mọ̀ lára gbogbo ẹ̀. So mo ń tà, mo wá gbà tí mo wá wò pé òun ṣàbò tí mo ṣáà ń ṣe, ìgbà tó ti bí tó ti di pé ọ̀rẹ́ mi yẹn wá dé, tó wá nípa pípọ̀ tí mo lọ ṣe.
Party yẹn òní lady kan lórí party mi sí party yẹn, lady party mo wá lọ ṣe ìyẹn nìkan wá fọwọ́ bò mí lójú ní party yẹn pé àtàlẹ́ ilé ìta ló fọwọ́ bò mí lójú yìí, pé sọ́wọ́ ti bà mí tí mo wà báyìí ni mo wá rí wá
Ẹjọ́ kọ́rọ̀ yẹn lè bá clear. Ó ti pẹ́ sí ìgbà tí
Ó ti tó bí ọdún 4 sẹ́yìn.
Kẹ́yìn nìkan ti ń dá máa ń ṣògbá gbàtà yìí nìkan ń dá wọ́n máa ń ṣògbá yẹn, ẹ máa ń rówó gbà dáadáa.
Mo máa rówó gbà.
Wọn àdẹ̀ rí yín mú.
Wọn ò rí.
Ọdẹ kan kò rí yín mú.
Bẹ́ẹ̀ ni.
Mo gbádùn yín lọ. Ẹ wá lẹ́nu party.
Mo máa ń lọ, wọ́n máa ń yìnbọn sí mi o.
Kò ní wọlé.
Àwọn ni mo yẹ sọ̀rọ̀ gan àmọ́ àwọn eré àbí kọ̀ọ̀kan táwọn ọlọ́dẹ ti láti mọ̀ mí pé kódà àgbà táwọn station oríṣiríṣi ọlọ́dẹ ọlọ́dẹ tó wá síbẹ̀ táwọn sọ pé à ọ̀bọ yìí sà pólísì sà ẹ mú ọwọ́ mi lè mú bọ̀bọ̀ yìí o pàtàkì mi station ní kèsì yìí pàtàkì mi oríṣiríṣi ọlọ́dẹ ló wá síbẹ̀ pé à ọ̀bọ yìí àwọn yìí láti yìnbọn sí àmì ibi náà tó ń sáwọn Kò wọlé sà.
Ìbọn yóò lè wọlé sáyé lára. Mo gbádùn yín lọ.
So bí báyìí tó bá yẹn báyìí fọwọ́ mo wá wò pé à ìgbà tí wọ́n ojú ẹ̀ wá jẹ́ ọ̀rẹ́ mi tó lọ ẹ ọ̀rẹ́ wọlé ilé ìwọ ló ti di ẹni ńlá lélẹ̀ à báwo ló ṣe jẹ́, báwo ló ṣe wá mú mi jẹ́ pàtàkì wà ní àgbẹ̀ wa lọ bẹ̀ wáyé ìjòkó síbẹ̀ ní wá sọ̀rọ̀ pé Ní bágbè.
Ojú wo lẹ ti pàdé gbà yẹn? Bágbè.
Àlọ́ ṣe pàtí yẹn bágbè.
Ok, ẹ lọ sí ìnáwó kan bágbè ní àpàdé lọ́nà ọ̀rẹ́. Mo gbádùn yín lọ.
Tó wá ọ̀rẹ́ kan mà ti yàtọ̀ ọmọ ayá rẹ̀ jù mọ́ra wa nìyẹn. Báwo ló ṣe ṣe à ó ní kí n má wọ́ọ̀rì, ó ní wàá gbé mi dé ilé wọn láì gbé mi dé ilé ẹ̀ nìyẹn ní Ifẹ̀. Àti mo wọlé ẹgbẹ́ ìrú bà mí pé à ta ló ní ilé, ṣé iṣẹ́ dẹ́bà ló ń ṣe ní ọwọ́ rẹ̀ rí onímọ́tò lẹ́kẹ̀ta lélẹ̀ à ìwọ ló ní mọ́tò tó ń lọ sí mọ́tò 24 million, ìwọ ló ní olóòrùn ni, ìwọ ló ní adúrú lé olóòrùn ni. Ó ní ọ̀rẹ́ mi mà parọ́ fún mi à onímọ̀lẹ́ ní ẹ̀ ó ṣe máa mú rán lóòrùn rántí bá jẹ́ ọjọ́ ń bọ̀, ó ní òun parọ́, ó ní kí n má wọ́ọ̀rì, oníṣẹ́ tó ń ṣe níṣe ló ń ṣẹ́ṣó à ṣẹ́ṣó ni báwo ló fi máa ń pè ní oṣó à ó ní oògùn owó. Wọ́n ní ẹ̀ẹ́n báwo la fẹ́ ṣe báyìí à ó ní kí n má wọ́ọ̀rì pé ọ̀nà mi ti là. Wọ́n ṣàní pé ṣègbè ṣèkọ̀ tó lé, ó ní kí n má wọ́ọ̀rì. Ó ṣe mú mi jáde, bó ṣe mú mi lọ bẹ̀ yẹn ní Abẹ́òkúta ní Ògùn State. Bẹ́ẹ̀ sà. Àṣà in fact gan bí tá a gbé mọ́tò dé, mọ́tò débẹ̀, àtúgbé ọ̀kadà débì kan ó di 2 hours, àtúndébẹ̀, àtúbọ́ọ̀lẹ̀ lọ́kadà, àtúfẹsẹ̀ rìn ó di 2 hours nínú igbó. Ó dàgbẹ̀rù kan tí ń bà mí yá, ó fẹ́ lọ tà mí ni. Àtàyà wa débẹ̀, tá a débẹ̀, wọ́n mú mi dé níbẹ̀, ìlú kan bà mí pé
Ẹ bá àwọn èèyàn tó pọ̀ mbẹ́.
Mo bá àwọn èèyàn pọ̀ mbẹ̀ tí gbàgbà kọ́ jókòó síbẹ̀ gan, mo ń kọ́ tí ọmọ ń ké.
Kí ló ń ṣe fún ọmọ mbẹ́?
Ọmọ ń ké wọn àwọn àmọ́ ní hospital wà nígbà yẹn nípa ó ní nǹkan tó ju hospital ọ̀run náà ló wà níbí. Mi tí kò tí fún létí tán ni mo gbọ́ po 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 po.
Wọ́n gbọ́ wọn ní odó.
Ní ṣé búkà tó wà níbí ni mo ní bí ń pa bí kí n jẹ àwárẹ̀ rìn. Ó ní ọmọ tó kẹ́ ni wọ́n ń gùn yẹn.
Ẹ kábíyèsí
Kò tún pẹ́pẹ́ náà mo tún lè tún gbé àwọn ìfun kọjá oríṣiríṣi bẹ́ẹ̀. Mo ṣáà mo máa gbé ìfun kọjá, mo rápá mo fẹ́ apá lè fọwọ́ bò lẹ́nu pé tá bá gbọ́ ọmọ bẹ́ẹ̀ rí mi ni pé ibi tí mo wà yìí tójú bá ti rí ẹnu máa ń dákẹ́ ẹni pé tí mo wá ṣe ní pé face. Ṣáà rí àwọn oríṣiríṣi boys, oríṣiríṣi boys tí mi lè dáhùn dárúkọ ni mo ṣáà rí níbẹ̀, àwọn oríṣiríṣi madam gbogbo ẹ̀. So Àsàmì ìmọ̀ bẹ́ẹ̀ sá o.
Ẹ lè rántí ibẹ̀ yẹn mọ́? Ẹ rántí bẹ́ẹ̀ ṣe débẹ̀ mọ́?
Mi ìmọ̀ bẹ́ẹ̀ ní mo kà ní fẹ́ lọ bá mi ìmọ̀ orí bí bá ṣe gbà á yẹn kò ọlá pé bọ̀ tí bá lọ bẹ́ẹ̀ méjì mẹ́ta, ọlá pé òun ti ń lọ, ó ti lọ ń gba ṣẹ́ṣe gbogbo ẹ̀ ló ti mọ̀ bẹ́ẹ̀.
Ok, mo gbọ́ yín lọ.
So nígbà tí mo dẹ̀ wọlé, tí mo débẹ̀, ẹnìkan wá, ó ní kí dìde wá bá mi, ó ní kí dìde, ó ní kí lọ, ó ní kí lọ wẹ̀, ó ní kí lọ wẹ̀, ó ní gbogbo tó aláàbí kí n bọ̀. Nígbà tí wẹ̀ tán, ní kí n tọwọ́ sínú kòkò tó abẹ́ ní àṣetúbà tó abẹ́ kí n jáde. Gbà tí mo dẹ̀ wẹ̀ tó mo tọwọ́ sínú ẹ̀, gbà tí mo ní pé aṣọ pupa lọ́wọ́ mi ń gbà, mo wọ̀ ọ́, aṣọ pupa yẹn kalẹ̀, mo wọ̀ ọ́. So wọ́n á sẹ̀tì yàrá yẹn lọ bí yàrá yẹn gùn lọ á tó 36 inú mi kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀. Wọ́n á ní pé number 3 ní kí n wọ̀. Mo ṣàtẹ̀jú mọ́ number Ẹni tó mú mi lọ, ọ̀rẹ́ mi ń jókòó sí ibi tó wà, ọ̀rẹ́ tó mú mi lọ ní sọ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ yẹn ní sọ́fẹ́ àbí ẹni tẹ́ bá
Mo wá wọ number 3 yẹn, mi ìrẹ́ ẹ̀rọ kan bẹ̀ẹ́ ṣókùnkùn bọ̀, mo ń gbọ́ ohùn pé à pé kí mo káàbọ̀, mo kó oríire, pé kí àmì kó oríire, pé èmi náà kóra mi kó oríire, pé ṣé mo mọ tí mo wá ṣe bí mo ní mo wá mọ̀. Wọ́n ní kí ní mo wá mo ilé ajé mo wá, wọ́n ní mo tiẹ̀ kú ọgbọ́n. Wọ́n á ní pé sọ̀rọ̀ mi sọ ohun tó ṣe fún mi. Wọ́n ní ṣé sọ̀rọ̀ mi ṣe mo fẹ́ ṣe ni àbí oníkan tó ṣe ni mo fẹ́ ṣe. So wọ́n ní pé wọ́n ní ọ̀tọ̀ rẹ̀ mi ṣe ni pé báyìí ni pé wọ́n ní kí n wo pósí tó wà níwájú mi yẹn. Wọ́n ní kí wọ́n kọ́ tó wà níwájú mi. Mo ní mi ò rí nǹkan. Wọ́n ní kí fọwọ́ sí bọ́jú mi, fọwọ́ sí bọ́jú. Mo wá rí i pé pósí ni, pósí ni wà. Wọ́n ní pósí ni, wọ́n ní wọ́n kì í pè ní pósí, pé ilẹ̀kùn ọ̀là náà, pé yàrá ọ̀là ni. Wọ́n ní yàrá ọ̀là. Wọ́n ní pé màá sùn sínú ẹ̀ fún 3 days, pé tí bá ti dìde, pé glass kan wà wájú pé wọ́n máa ń ṣí, pé ó lè jẹ́ ìyá mi, ó lè jẹ́ bàbá mi, ó lè jẹ́ àbúrò mi, jẹ́ ẹ̀gbọ́n mi, bá ti jáde kí n gùn mọ́ ní à èmi ò lè ṣe o. Wọ́n á ní pé mi lè ṣe kẹ̀, pé ohun yẹn ṣáà ohun mi ò mi yẹn tó sọ̀rọ̀ ohun ṣáà ń gbọ́ pé mi lè ṣe. Èmi sọ pé kíní kan pé kíní pé mo sọ pé ìtọ́jú ẹ̀ máa ṣe gbà sà kò ṣàlàyé fún mi. Ẹ wọ́n ní èmi ò ṣe béèrè. Èmi mo ẹ lókè jáde sà ẹjọ́ sà, pé wọ́n wá ní pé nínú kí n ya wèrè àbí kí n kú síbi pé màá mú nǹkan. Wọ́n wá ní pé ẹjọ́ sà, ẹ bá mi wá mí ni wọ́n wá ka méje fún mi. Wọ́n ní kan, wọ́n ní màá lọ wá àbùké pé màá yọ ọkàn ẹ̀.
Wọ́n ní màá fi Wọ́n ní màá fi ṣàṣejẹ.
Ẹ yọ ọkà abuké.
Wọ́n ní bí màá ṣe lówó sí repercussion ẹ̀ tó máa gbẹ̀yìn mọ́ sọ fún mi orí mi ìlú yẹn. Wọ́n ní màá wá lọ wá ọmọ tuntun mẹ́ta tí wọ́n ti fún lórúkọ tó ti fún lórúkọ. Bí wọ́n ṣe lówó sí, bí màá ṣe sí repercussion, wọ́n sọ fún mi. Wọ́n ní màá lọ wá owó tuntun pé wọ́n bá mi ṣiṣẹ́ sí, pé màá lọ ná fún àwọn tí n bá fẹ́ràn, pé kí n tó ṣàyè ká pé wọ́n máa di adìyẹ, pé màá gbé adìyẹ yẹn wá, adìyẹ náà máa ṣiṣẹ́ fún, adìyẹ náà máa ṣiṣẹ́ fún, pé bí màá ṣe lówó sí kò tó máa gbẹ̀yìn mọ́ sọ fún mi. Wọ́n ní màá ṣiṣẹ́ kan, wọ́n ṣiṣẹ́, wọ́n ní màá lọ dà sí, wọ́n ní màá lọ wá ibi kan bí tá àtẹ̀tẹ̀ gbígbóná bá ti ṣẹlẹ̀, wọ́n ní màá jẹ́ ẹran wọn wà láṣọ, wọ́n ní mi ní jẹ́ kí ojú mi rí wọ́n ní màá mú wá, wọ́n ní màá lówó sí gbogbo ẹ̀. Wọ́n ṣàlàyé fún mi oríṣiríṣi bẹ́ẹ̀. Wọ́n wá sọ débi orí ẹlẹ́keje tí mo wọlé tí mo wá mú ṣe tèmi rò pé ó simple, tí mi dẹ̀mọ̀ pé òun ló máa gbé mi sínú ìyọnu. Wọ́n ní màá lọ wá obìnrin mẹ́ta tí ó bá ti ṣe nǹkan oṣù mọ́, obìnrin mẹ́ta tí mo mọ̀ pé kò ṣe nǹkan oṣù mọ́.
Àgbàlagbà náà.
Ọdún àbí 50 wọ̀nyẹn bá ti ṣe nǹkan oṣù. Wọ́n ní so wọ́n ní ẹni yẹn wọ́n pé ọjọ́ tó bá ti parí iṣẹ́ yẹn, pé àwọn mẹ́ẹ̀ta wọ́n máa kú, pé tó bá ti kú, pé màá wá máa wọ ọṣẹ yẹn lẹ́ẹ̀kan lóṣù, pé ìkan gbé 90 million wá ní aago 9, ìkan gbé 90 million wá ní aago 3, ìkan gbé 90 million wá ní aago 9, pé màá wá àgbò funfun mẹ́ta, àgùntàn funfun mẹ́ta, pé màmá fún wọn bá ti máa fún tó wọ́n ní ẹ̀kan lóṣù wọn wẹ̀. So wọ́n wá ní pé éèjì àwọn tí mo lò yẹn, pé éèjì ẹ̀ ni màá lò tí màá fi jáde kó láyé, pé kò sí kankan, pé mo ti bí mo ṣe poison, wọ́n ní mi ò lè kú. Wọ́n wá ní pé ṣùgbọ́n o, pé ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni pé mi gbọ́dọ̀ jẹran àgbò, pé lẹ́gbàá ti fẹ́ ra àgbò kẹ́nu mọ́ni màmá jẹra wọ́n àmọ́ pé mo kó sẹ́nu tílà pé mi ò ní kú. So mo wá nígbà pé mo wá mú yẹn, mi rò pé òun lọ sí ipò mo wá mú. Nígbà tí mo mú, wọ́n wá fún mi lọ́jọ́ 7. Wọ́n ní láàrin ọjọ́ 7 pé mo gbọ́dọ̀ wá. Ìgbà tí mo wá jáde síta tí mo wá, mo rí ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi yẹn gan, mo ti bá nǹkan lọ́wọ́ ẹ̀. Ọ̀rẹ́ gba olókùrò mi, ó ní kí ìfìyẹn lọ, olóòtú lọ gbà kan tó fẹ́ gbà. Ó ní báwo wá ni? Àmì ní dáadáa ni. Oníṣègùn sáà sí ìlú òsì àwọn onímọ́tò àdélé àìdélé. Ó ní congratulation, mi náà gbọ́ ọwọ́ ẹ̀. Oníṣẹ́ ti pósí yẹn mo mú ni. Mo ní pósí kẹ̀. Mo ní ṣe wọ́n sọ fún mi? Mo ní mi mú pósí o. Ah, ó ní iṣẹ́ lórí burúkú ni iṣẹ́ yìí mẹ́bàá yẹn ni. Ó ní ṣé mi ò ṣé wọ́n sọ fún mi pé bàbá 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 èmi lè mi lè lẹ́bí ti tèmi o. Ẹ ó lè wo ni mo wá mú. Wọ́n ní pé wọ́n ní kí lọ wá bèèrè mẹ́ta tí ò ṣe investigation Wọ́n ní kí lọ wá bèèrè mẹ́ta tí ò ṣe investigation mọ́, jẹ́ kí n pé wá ní òun lọ́wọ́ sí o, pé ká máa wáyàn kiri yẹn lòun lọ́wọ́ sí.
Gbọ́nù yín lọ.
Ó ní ṣùgbọ́n lọ́wọ́ á fún mi ṣe. Ó ní kí n jọ́ sí kàsùn sínú pósí kí n 3 days, kí n dẹ̀ kí n jí, kí n gún ẹ̀ tó bá wà níbẹ̀. Ó ní ó ṣe bí ó dájú ní mí ìnáwó ní à kì í ṣe bí ó dájú bẹ́ẹ̀ yẹn, mi ò lè lo ẹbí tèmi tó èmi lọ́kọ̀ wọn, èmi lọ́kọ̀ wọn ẹbí mi. Wọ́n ní òkè ó ní kò sí wàhálà lórí mi á fún mi ṣe. Ó tọwọ́ sápò, ó fún mi ní 50,000 pé kí n lè fi rin àwọn ìrìn àjò yẹn. Mo gba 50,000 yẹn. Ọjọ́ kejì ni mo dé sí Oǹdó yìí. Wọ́n ti mo rẹ̀ dé sí Oǹdó yìí, ìgbà tí mo rántí wọ́n yẹ sọ fún mi pé láàrin ọjọ́ 7 ni màá ṣe. Ọjọ́ kejì mo lọ sínú site torí wọ́n fún mi láti mẹ́ta, láti fún mẹ́ta pé tí wọ́n ti bá alájọṣepọ̀, màá fi ákì fún yẹn, màá fi nu ojú ara ẹ̀, màá lọ fi sí inú wọn, gbé igbá kékeré kan fún mi. Àwọn pé mi gbọ́dọ̀ jẹ́ kójú mi rí mi títí tí mi ákì á fi pé mẹ́ta. So mo ti fi sínú igbá yẹn. Ọjọ́ kẹrin, ọjọ́ kẹta mi rí mi, ọjọ́ kẹrin mo tún rí kan tí wọ́n ṣe, mo tún rí ṣe, mo fi sínú igbá yẹn. Last one tí mo wá fẹ́ lọ ṣe, last one yẹn gan, wọ́n pe wọ́n nǹkan ní sílé mọ́ ní mọ́ṣá mọ́ dárúkọ ẹ̀. Ọmọ yẹn kan ta mọ́tò ní eré àbí ọ̀dọ̀ wa yẹn. So mo ti lọ síbẹ̀, mo ti lọ price mọ́tò, wọ́n ti gbà mí mọ́tò 50 million, 12 million, 5 million. Ó ní mo ti rówó tí mo fẹ́ fi ra mọ́tò ìmúlẹ̀. Ó ní àti mi kan ló fẹ́ fi ṣe surprise package ní àti lóyìnbó fún àwọn dáàdì mi ní wọn fẹ́ tẹ́ pé ibẹ̀ àkáǹtì náà fẹ́ gbé wá ní òkè wá ní kò sí wàhálà. So wọ́n tún pé mọ́ nǹkan náà, mọ́ ìyẹn náà, òun náà máa ń ta lé, máa ń ra lé, máa ṣe gbogbo ẹ̀. Mo lọ bá pé èmi ti lẹ́kọ̀ọ́ pé ìfẹ́ tó kù yẹn pé ó ti ṣe é ṣe pé mo ti lówó, mo ti lówó. Èmi wọ́n yẹn ṣàlàyé mi lọ́mọ ilé yẹn, wọ́n price ilé yẹn, ó ní 35 million, 30 million. Ó ní mo ti fẹ́ lówó. Mo níyà ní àti mi ló ṣàbí ṣe pé bá pàṣẹ fún dáàdì mi. So ọ̀mùdí ẹ̀mí mi ti ń dùn. Kódà mo ti sọ fáwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan, sọ fáwọn ìyàwó mi kọ̀ọ̀kan pé kẹ́ mọ̀ wọ́ọ̀rì ló máa ṣe gbọ́n àṣìbá máa ṣe mọ̀. So ẹlẹ́ẹ̀kẹta tí mo wá fẹ́ lọ ṣe sà, mo ti kódà gan mo ti ṣe ilẹ̀ parọ́, mo ti ṣe, mo ti bọ́ta. So ó dà pé àwọn kan ti wá nígbà àwọn kan ti wá jalè ní area ibẹ̀ tèmi ò mọ̀. So gbogbo area ibẹ̀ yẹn wá ti tight gẹ́gẹ́ pé wọ́n ti fojú sáwọn tó bá ti kọjá. So àṣẹ gbogbo mo ṣe ń rìn, wọ́n ti fojú sí mi lára, gbogbo iṣẹ́ wọ́n ti fojú mi lára, wọ́n ti fojú mi lára.
Sẹ́kẹ̀dé lọ́ọ̀ bá ọbẹ̀ nínú ilé ní abẹ́ ti jọ sọ tẹ́lẹ̀?
Àjọsọ tẹ́lẹ̀ sà.
Ẹ̀kẹ́ lọ́ọ̀ ká mọ́nú ilé ni.
Bẹ́ẹ̀.
Mo gbádùn yín lọ sà.
New site ní sà, tí wọ́n ti rí pé ilé tó yẹ kó dá bí àwọn èèyàn.
Tọkọ ẹ̀ wá wà nínú ilé ńkọ́?
Ẹ màá kọ́kọ́ fetí sílẹ̀, màá yú tán ilé yẹn, màá fetí sílẹ̀. Mi má ti rí pé àwọn méjì lọ ń sọ̀rọ̀ àbí kankan, màá.
Ẹ farabalẹ̀ kọ́rọ̀ ẹ lè ba ìyá àwọn èèyàn káwọn èèyàn dẹ̀ lè bá akẹ́kọ̀ọ́ tó dá ń bẹ̀, torí pé ẹ ti yí padà.
Bẹ́ẹ̀ sà.
Ọlọ́run tó ní jẹ́ kẹ́ ẹ padà sínú ẹ̀ mọ́.
Àmín, àmín, àmín.
Níjọ́ tó bá tó wù yín tẹ́ bá tó padà síbẹ̀ kọ́lọ́ kẹ́lẹ́mì kú yá àgbà.
Àmín, àmín.
Tẹ́ bá dé inú ilé obìnrin tẹ́ fẹ́ bá sùn, ẹ kàkàlẹ̀kùn, ẹ kì í wọn náà ni bọ́ọ̀lù ẹ̀ sì máa ń ṣe.
Bá mo lè délé, màá débò míì, màá ní pé wọ́n níta nìyẹn, màá ní èmi ní mọ̀ àwọn ní láti bọ̀, màá ní màá dárúkọ wọn ní ọ̀dọ̀ ìyá lágbájá, wọ́n ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Mo ní à mọ́mì, wọ́n ní wọ́n fi lẹ́tà rán mi sí bẹ́tẹ́ bá rí, wọ́n ní fọ́tò ẹnìyẹn wà ní lẹ́tà bẹ́tẹ́ bá rí, torí wọ́n ní kí fún yín lówó kan ni. Tó bá ti wá gbòòrò owó, wọ́n máa ṣílẹ̀kùn. Wọ́n bá ti wá ṣílẹ̀kùn, à mọ́mì, ẹ wò ó, fọ́tò ilé iṣẹ́ mọ́ ẹ ní afẹ́ gbórí sí báyìí, gbórí sí, màá ti di lẹ́nu, màá ti di.
Ẹ kàn bò ní ẹnu.
Màá bò lẹ́nu, màá fà wọlé.
Bí éèjì wo ni àwọn obìnrin tẹ́ ń bò lẹ́nu?
Ààrẹ oní 60, ààrẹ oní 55.
Tẹ́ bá ti wá, ẹ wà fà wọlé.
Bẹ́ẹ̀ sà.
Tẹ́ bá ti wá fà wọlé, kí lẹ́wà sí? Ẹ wà bá sùn.
Bẹ́ẹ̀ sà.
Bọ́ọ̀lù ẹ̀sìn wá jáde padà tí ó convenient, tí ò ní pariwo?
Màá dé ni.
Kábíyèsí.
Màá ya ìró ẹ̀, màá.
Ẹ fi ìdè mọ́lẹ̀ lẹ̀, kò ní lè pariwo. Àwọn fámìlì ẹ̀tọ́ bá dé ní ọ̀wà tù.
Bẹ́ẹ̀.
Ọ̀dà àbá ọ̀yà fíìmù lọ.
So nígbà wa ẹlẹ́kẹta yẹn, ìgbà tí mo ti ṣetán, mo ti bọ́ta. So mo ṣáà ìpè wọn sọ wọn ṣe bẹ̀ sí àwọn kan wá bá mi pé kí ni mo wá ṣe nílé. Wọ́n á ní pé mo wá bá ga mọ́ mi, wọ́n ní ga mọ́ mi mo wá bá, ṣé mo lè sọ ga mọ́ yẹn àṣẹgbẹ́lẹ̀ ṣe bá mi sọ̀rọ̀. Àwọn kan tí wọ́n ti wọlé, wọ́n ṣe bẹ̀ sí ń pariwo nìyẹn pé àwọn ní o, ẹ mú o, àwọn ní o, àwọn ní o, ní o lè ní o tí bá mọ̀mọ́ sí kinní kan, wọ́n bá ti pa ẹbẹ̀ sí nínà mí nìyẹn ní abìtì gbogbo pẹ̀lú ṣàpélé mi lórí pẹ̀lú tó àtọmọdé àtàgbà gbọ́tọ́ wọ́n wá ti gbà, wọ́n ṣàbẹ̀ sí nínà mí báyìí gbogbo ẹ̀ wọ́n yà ṣe, wọ́n yà wá gbé mi lọ sí station. Wọ́n ti gbé mi lọ sí station. So ní gbogbo àwọn ojú kọ̀ọ̀kan tán rí mi, tán ti rí mi torí
Wọ́n ti dá ìmọ̀ dáadáa wọ́n dẹ́.
Torí àkínbójú bá fẹ́ tọ́nà báyìí bẹ̀rẹ̀ sí wá nìyẹn. Ah, ọmọ ilé òun lélẹ̀, ah, àdúgbò àti wà ẹ̀ sà, ah, ẹ ológun ní ó mọ̀ ń ṣe gbá ọmọ kan mọ́ ìṣàwó kan àti yìnbọn sí nìkan nìkan, ó ti sá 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 sá. Báyìí bẹ̀rẹ̀ sí òun ṣáà pọ̀ ṣá, àti gbogbo àwọn tí yẹ pé àjọṣe ládùúgbò wọn, òun ṣáà pọ̀ lé wa lórí. Àṣà àwọn ṣáà bẹ̀rẹ̀ sí bí wọ́n ṣe àti mú mi nìyẹn ṣá. Àwọn ṣáà mú mi, wọ́n gbé mi lọ sí court. From court, wọ́n ṣáà gbé mi lọ sí court láti ilé, wọ́n ṣáà gbé mi lọ, wọ́n gbé mi lọ, gbé mi lọ, wọ́n gbé mi lọ, torí èmi náà ilé mo ti mi ò àti fowó mi ti fowó ṣe fàájì, mi ò rówó gba lọ́ọ̀yà, mi ò ṣe, mo ò ṣe gbogbo wọn bá tó lọ́wọ́ ìpàlọ́ ni mo fi
Níbo làwọn parents wà gbà náà?
Àwọn parents mi wà, wọ́n wà, wọ́n torí wọ́n ti bá mi sọ̀rọ̀, mi ò gbọ́, mi ò gbọ́.
Bàbá àti ìyá yín, Àwọn náà wà lóńdó.
Bẹ́ẹ̀ sà. Tẹ́lẹ̀ wọn mọ̀ iṣẹ́ tí mò ń ṣe sà. Iṣẹ́ ọdún igi ni mo parọ́ fún pé mò ń ṣe. Ìjọ tí àwọn SARS táwọn iṣẹ́ kan tí Kasala bus, táwọn SARS wá wá mi wálé, tí mo ṣáà já mọ́ wọn lọ́wọ́, tí mo ṣàṣìkè mọ́ wọn lọ́wọ́ ni wọ́n kẹ́rù mi ṣe gbogbo àwọn tí mo wá tó àwọn kankan wá tó mọ̀ pé iṣẹ́ olè ni mò ń ṣe. So from there, wọ́n bá mi, wọ́n ti bá mi sọ̀rọ̀, ó tọ́ mi má pa, wọ́n bá mi sọ̀rọ̀, mi ò gbọ́. So wọ́n ṣe wá bínú sí mi nígbà wọn wá, wọ́n bínú sí mi, wọn wá. So nígbà tí mo ṣáà wá ń bẹ̀, so oríṣiríṣi ọ̀rọ̀ mi ṣáà máa ń gbọ́ pé àtúndì mo wo àwọn tó yẹ pé wọ́n ṣe bíi wọ́n ní raping case, mo wo àwọn tó yẹ pé raping case tó wà ń bẹ̀, wọ́n ti fún láìbà, oríṣiríṣi àwọn láti fún condemn, gbogbo àwọn rọ́bì táyà tó rọ́bì láti fún rọ́bì. Ẹ̀rù máa ń bà mí pé èyí ṣèmi náà, eléyìí ṣèmi náà fún mi ní from there ṣáà, torí àwọn èèyàn máa ń wá síbẹ̀, àwọn oríṣiríṣi church wọ́n máa ń wá síbẹ̀ tó máa wá ń wàásù, wọ́n bá ṣe ń wàásù tán bí eléyìí, àwọn àgbọ̀n tó pàṣẹ Wọ́n máa ń wá síbẹ̀ sà.
Nínú remand nìyẹn o. Now, lórí ọ̀rọ̀ kìíní, báwo ni kìíní ṣètò, báwo ló ṣe bẹ̀rẹ̀? Mo rí trade test.
Bẹ́ẹ̀ sà.
Kí ni ṣe ilé?
Iṣẹ́ ilé.
Cameraman máa bọ̀, ibi tó ti ṣiṣẹ́ gan rèé o, ẹ gbà lọ́wọ́.
So trade test yìí ni.
Gbà tẹ́wọ́kọ́ wọnú prison, ṣé prison láàpẹ̀ ni àbí?
Prison ni, prison ni sà.
Torí prison fẹ́ yàtọ̀ sí remand o.
Prison ni ibi kankan náà ni.
Nǹkan kan náà méjèèjì.
Bẹ́ẹ̀ ni, àwọn tó bá ti jail, àwọn oníbi tó máa set wọn sí, àwọn ọ̀tọ̀ọ̀tọ̀ ibi, bọ̀tì ibi kọ́ọ̀pù kan àgbà kankan náà ni wọ́n máa ń ṣe àpapọ̀, àwọn àjọ máa ń ṣe.
Remand olókùúta náà gbé lọ́gbà yẹn.
Ṣe gẹ́gẹ́ níbi ìlà.
Mo tún ní Ṣègede wà lóńdó State.
Kò jìnnà sí ibi ìlà.
Ọ̀yà, mọ̀ gbọ́yìn lọ.
So sir, so gbàtà wa débẹ̀ ni àwọn kọ̀ọ̀kan máa ń wá sí ibẹ̀, àwọn wa kọ́ àwọn ọmọ wa kọ́ wa ní iṣẹ́ pé kọ́ máa bá mọ́ jalè mọ́, ká máa bá ṣiṣẹ́ bí mọ́, pé tó bá ti jáde ká lè máa fi ṣe iṣẹ́ ṣe. Gbà tí mi kọ́kọ́ ní tẹ̀sí sí torí kò wà lọ́kàn mi, mo kò tẹ̀sí lọ́kàn mi, ọkàn mi kan ti ohun tó rò pé wọ́n fẹ́ já sí kọ́ọ̀rọ̀ mi kó já sí. Tó ìgbà tó wá yá tí mo rí pé àwọn èèyàn kọ́ barbing salon, àwọn tí wọ́n kọ́ Wọ́n kọ́ barber, wọ́n kọ́ tailor, wọ́n kọ́ plumbing, wọ́n kọ́ tailor, wọ́n kọ́ oríṣiríṣi.
Nínú bẹ̀. Wọ́n kọ́ àwọn plumber.
Yes, wọ́n kọ́ kó furniture. So mo wá wò pé ah, so ọ̀rẹ́ mi kan ń bẹ̀ tájọ wà pé ọ̀rẹ́ tájọ́ ká ṣe ká Bẹ́ẹ̀ sà.
Ẹ tó bọ̀ rẹ̀ pàdé ńbẹ̀. Ok, mo ń gbọ́ yín lọ.
Oríṣiríṣi ọ̀rẹ́ ló wà.
Ẹ ti mara nígbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kẹ́ tó pàdé.
Rárá sà.
Àwọn obìnrin náà lẹ ti pàdé.
Ẹgbẹ́ àti mú nǹkan wá máa sọ̀rọ̀ tá mo gbọ́rọ̀.
Ẹ má mú nǹkan lọ́wọ́ náà. Ta ni wọ́n bá yẹra nǹkan wọlé?
Àmọ́ mú nǹkan sà. Ìgbà tó wá fà mí sí àṣàṣe wá, mo bẹ̀rẹ̀ sí í kọ́ nìyẹn, mo bẹ̀rẹ̀ sí í kọ́ nìyẹn.
Mo bẹ̀rẹ̀ sí ní kọ́, mo bẹ̀rẹ̀ Barbing salon, yes.
Ní iṣẹ́ barber.
Mo bẹ̀rẹ̀ sí ní fojú sí, mo bẹ̀rẹ̀ sí ní fojú sí. Wọ́n àti wá ṣáà rí i pé mo mọ̀ pé tòun wọ́n máa ti test fún wa. Wọ́n rí i pé kí wọ́n ní kí n gẹrun, mo jọ ṣe style, mo dárúkọ yìí style, mo gẹ̀ wọ́n wò pé ah, wọ́n pé kíní. So wọ́n wá kó àwọn tá a ti mọ iṣẹ́ wọn kó.
Ọdún kẹlò lẹ lò mẹ́ tẹ́ fi mọ rán sí? Ọdún kẹlò Tẹ́ fi kọ́ṣẹ́.
Tí mo lò ń gbà bí tí mo fi kọ́ṣẹ́? Tí mo fi kọ́ṣẹ́ irun, mo fọdún kan kọ́.
Ok, ọdún wo gangan náà mo ń débẹ̀?
Ní time COVID-19 ni mo débẹ̀.
Lẹ dé prison?
Bẹ́ẹ̀ ni, òun náà fi ìwé COVID-19 test.
Ok, this is COVID-19 vaccine is safe and effective. Wọ́n fi test yín bẹ̀.
Bẹ́ẹ̀, tá a bá ti débẹ̀, wọ́n test.
Wọ́n wá kọ Adéníyì Ìfẹ́ Olúwa Emmanuel sí.
Ẹ, orúkọ mi ni.
Ẹ̀yin tí wọ́n ń pè ní Ìfẹ́ Olúwa, tẹ́ ẹ̀ wá fẹ́ Olúwa mọ́.
No, Emmanuel gangan lórúkọ mi. Ìgbà tí mo di, torí ọ̀rọ̀ tí débẹ̀, ìgbà tí mo gba Ọlọ́run, àwọn ẹ̀mí sí àwọn agẹ́ tó ń bá mi sọ̀rọ̀ ni wọ́n, Ìfẹ́ Olúwa ni wọ́n máa ń pè mí tó bá ti dé ní ojú oorun yẹn. Ìfẹ́ Olúwa ni wọ́n máa ń pè mí.
Ok, Ìfẹ́ Olúwa.
Mi máa ń sọ̀rọ̀ débẹ̀. Ọ̀rọ̀ sì rí.
Ah, eléyìí, journey to, ewo tó ní journey yìí?
Prisoner journey.
Kí ni ṣe the prisoner's journey?
Bẹ́ẹ̀.
Kí ni ṣe eléyìí?
Prisoner journey, pé àwa tá wà ní Inú ọgbà ẹ̀wọ̀n yẹ, so inú ọgbà ẹ̀wọ̀n yẹn ká lè mú.
Ìrìnàjò ẹlẹ́wọ̀n.
Ok, prisoner journey. Ewo tó wà ní àwọn eléyìí?
Certificate barbing salon.
Barbing salon ni. Ẹ lè ṣe lè lélẹ̀ ń gbòòrò báyìí?
Bẹ́ẹ̀ sà.
Wọ́n lè gbà ní ẹgbẹ́ àwọn bábà ń gbòòrò?
Bẹ́ẹ̀ sà.
Ẹ̀rù sinimá bá wọn.
Àrà sà. Ilé traders.
Ìjọba ló issue eléyìí
Ilé wà fún àwọn ọ̀dọ́ fún wa, àwọn ẹ̀fọ́ traders pé àlẹ́ wá sí lọ sí company, pé àrídájú pé ó lè ṣe barbing, pé ó lè ṣe gbogbo ẹ̀, àwọn tá máa ń ṣe ìtànà ọwọ́ tí wọ́n ṣe obìnrin, gbogbo ẹ̀.
Ilé nǹkan? Barbing náà ni.
Ilé barbing lélẹ̀.
Táwa ṣe freedom fún yín lọ́hùn?
Barbing lélẹ̀ mọ́.
Ṣe freedom?
Wọ́n ṣe freedom.
Àwọn mọ́mí yín kọ́ tí kò rú ẹ lọ. Ok, bó ló ṣe wá ṣẹlẹ̀?
Ilé àwọn painter.
Ẹ tún kọ́ ṣe painter?
Bẹ́ẹ̀, Anchor Heritage, wọ́n máa ń pè wọ́n ní Anchor Heritage.
Àwọn yẹn náà láti kọ́ yín?
Àtìkọ́ náà ti wá.
Wọ́n kọ́ yín gbogbo wọn, àgbowó kankan?
Wọn ò gbowó nǹkan, certificate lélẹ̀.
Certificate.
Anchor Heritage.
The Anchor Heritage.
Yes.
Empowerment Workshop.
Yes.
Eya, ok.
Wọ́n wá kọ́ wa ṣẹ́ tí wọ́n tó wá rí i pé gbogbo ẹ̀, wọ́n kọ́ wa bá ṣe ń ṣọ̀dà, bá ṣe ń ṣe.
Ẹ lè ṣọ̀dà.
Mo lè ṣọ̀dà.
Ẹ ti kọ́ yín.
Tí bá rí àwọn instrument àdẹ bá ṣe ń kunlé, wọ́n kọ́ wa, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n tó bá ti wá ṣe tásìkò fún wa, wọ́n ti rí pé àti pass àti mọ̀ṣẹ́, wọ́n máa ní ká kun ibì kan, ká design, ká ṣe gbogbo àwọn rí pé àti so àwọn táwa ti good yẹn náà máa fún wa ní wọ́n dẹ̀ fún wa certificate wọ́n.
Ẹ tí ì ṣe freedom.
Wọ́n máa ṣe freedom fún wa, wọ́n máa ra Coke, àwọn náà máa ṣe fún wa, ṣe ra Coke, wọ́n máa yà wá fọ́tò, wọ́n máa ṣe ọmọ congrats wa, wọ́n máa ṣe freedom fún wa mẹ́rin nìyẹn.
Ọ̀rẹ́ yín tí wọ́n wá ti paṣẹ yín tó mú yín lọ bẹ̀, òun kọ́ ti ẹ̀ ń bọ́ lọ́wọ́?
Òun á ti lọ lọ́wọ́, á ti lọ mọ̀ pé wọ́n ti mú mi, torí àgbà kò yọjú, mi ò rí, torí kò pẹ́ tá a pàdé máa mi tí store number mi wá ráyè pé mi ò tí máa pè sí, torí kò mọ, kò gbọ́. Wọ́n ti mọ̀ láti lọ kọ̀ fún àpò wọ́n ti mú mi bọ̀, kò mọ gbígbọ́n ẹ kò mọ ìgbà tí mo wà pàtó bọ̀, kò yọjú.
Àwọn ìyá tẹ wá fi handkerchief yẹn bá sùn, kí wàá ní ìdíbà kọ̀sán tiwọn?
Ìgbà tí ẹ mọ̀ pé wọn mi ò mú lọ, kò sí nǹkan tó mọ̀ ṣe wọ́n, torí mi ò mú débẹ̀.
Ṣé mọ́mí yóò ṣe nǹkan oṣù mọ́? Wáyé tẹ̀ fi kọ́kọ́ lọ pèsè mọ́mí yín?
Mi ò lè lọ ẹbí mi.
Ẹ fẹ́ lọ ẹbí yín? Àkábíyèsí Olódùmarè. Ṣùgbọ́n tẹ bá wà wò sí
Ìgbà tí mi ti mú akìyàn débẹ̀, kò sí nǹkan tó máa.
Kò sí nǹkan kan tó máa ṣe.
Kò sí nǹkan tó máa.
Ṣùgbọ́n ẹ ti wá pinnu báyìí wípé ẹ tó ṣerú ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ sà, torí wọn gbàdá tí wọ́n wàásù fún wa, ní ṣe gbogbo ẹ̀ fún wa, so ọ̀tọ́ mi gbọ́ràn bá ti lọ tọ́ mi láti máa padà ọ̀tọ́ yà sọ́kọ̀ orúkọ ni mo fẹ́ láti nígbà ni mo fẹ́ láti sìgá ni ẹ̀mí yẹn sọ wípé pé mi pé torí mi tẹ́lẹ̀ mi mọ̀kàtà pẹ̀lú Ọlọ́run, mi mọ̀kàtà pẹ̀lú Jésù, nígbà pé orúkọ èèyàn kan ni mo kàwé pé ó ń jẹ́ bẹ́ẹ̀. So ìgbà tí mo wá rí pé ẹ̀mí yẹn á sọ fún mi pé ìwọ ọmọ yìí, pé torí mo sọ pé mi ò lọ́ọ̀yà mi náà sọ pé ẹ̀wọ̀n gbére ni, ìwọ ọmọ yìí tí ẹ jọ̀wọ́ ara ẹ̀ kó wọ́n tẹ́wà mọ́ kó wá mọ́ tó iṣẹ́ lọ́run ṣe le tó.
Àwọn tó fẹ́ ẹ̀kọ́ ẹ̀ padà.
Ọ̀yá. Ọ̀ndà.
Iṣẹ́ lọ́run ṣe le tó.
Àwọn tó fẹ́ ẹ̀kọ́ ẹ̀ bí wọ́n ṣe lè ṣí ṣọ́ọ̀bù.
Ẹ má worry, ẹ má worry, àmọ́ gbádùn yín lọ.
Tó bí iṣẹ́ lọ́run ṣe lè, ẹ̀mí ẹ̀ ṣáà máa kọ sí mi ni mo wá ṣe, ni wọ́n mímí sọ jáde lẹ̀ nìyẹn, mo wá wọnú ṣọ́ọ̀ṣì yẹn lọ lọ́wọ́ tí pè nìyẹn pé wọ́n Ọlọ́run ó dá mo ti jọ̀wọ́ ara mi fún ọ, tó wá tó náà tó wá lè ràn mí lọ́wọ́, tó wá lè mú mi jáde, torí púpọ̀ wọ́n sọ pé ẹ̀wọ̀n gbére ni.
Bàbá, bàbá, ẹ dákun.
Wá tó náà tó wá lè ràn mí lọ́wọ́, tó wá lè mú mi jáde, torí púpọ̀ wọ́n sọ pé ẹ̀wọ̀n gbére ni.
Bàbá, bàbá, ẹ dákun, ẹ máa bọ̀, torí mo mọ̀ pé ẹ kò ní ìmọ̀ dáadáa, kọ́kàn mọ́ jẹ́ wípé àwa jẹ́ ara orí afẹ́fẹ́ nìkan. Bàbá cameraman, bá wọn ojú bàbá yìí dáadáa, jọ ń pé bàbá yìí, bàbá yóò dáa fún yìí tí ó pọ̀, ẹ ti ṣiṣẹ́ wọn.
Ọlọ́run ló ṣiṣẹ́.
Ee, sáwọn nǹkan tẹ̀ ń fèsì rèé.
Ọlọ́run ló ṣiṣẹ́.
Bàbá, wọ́n wá fẹ́ kẹ́ bá mi pàṣẹ sínú ayé ẹni, torí nínú nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, ó ṣeé ṣe káwọn aláàánú rí nàrí ẹni.
Mo sì mọ̀ pé àwọn aláàánú kò rí náà rí, ó lè má jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, ó sì lè jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, táwọn á wò wípé, ah, Ọlọ́run tó jẹ́ kó tó padà síwú ẹ̀ mọ́. Àwọn abiyamọ ayé torí bẹ́ẹ̀ ṣe ń wo arákùnrin yìí, ọmọ ẹnìkan ni. Bẹ́ẹ̀ ni, tó náà sì padà bọ̀ wá di ọkọ tàbí bàbá ẹnìkan tó bá dọjọ́ wájú, àbí òun náà àmọ́ wò wípé àwọn kan sì wà tó jẹ́ pé ẹlẹ́yinjú àánú ni wọ́n, tó jẹ́ wípé àwọn omijé àánú máa ń ṣe wọ́n ní gbogbo ìgbà. Bàbá ti fẹ́ máa sunkún, ẹ má sunkún o. Tó jẹ́ pé omijé àánú tí ó máa ń ṣe wọ́n ní gbogbo ìgbà, táwọn á wò pé ẹni yìí, ẹlẹ́dẹ̀ẹ́ ò gbọ́dọ̀ padà sínú ẹrọ̀fọ̀ mọ́, àwọn gbọ́dọ̀ ràn lọ́wọ́. Mo mọ̀ pé wọ́n wà, wọ́n á máa wò ó tàánú tàánú. Torí ìdí èyí ló jẹ́ wípé bí ń ṣe ṣe oyè Ọlọ́run, torí mo mọ̀ wípé ìrìn àjò yín máa ọ máa jágere, kò ní wọ́ mọ́. Bàbá, gbogbo nǹkan tí arákùnrin yìí sọ, ìránṣẹ́ Ọlọ́run ni, ṣé lóòótọ́ lọ sọ àbọ̀ parọ́?
Program tí mo ṣe lórí rédíò, òun ló gbọ́, ló wà tọpasẹ̀ nọ́mbà mi wá. Mo ní kó lọ pa àwọn family ẹ̀ wá. Ó sì pe mẹ́ta nú àwọn ẹ̀gbọ́n ẹ̀ wá. Ó ní mẹ́rin ní gbogbo wọn. Àwọn yẹn náà sì jẹ́rìí pé
Tí wọ́n pa wọ́n kú mẹ́rin náà ni àbí wọ́n pẹ̀yẹ̀ mẹ́rin?
Ara mo ní àwọn.
Ok, àwọn family mi.
Àwọn family, àwọn ọmọ ìyá, ọmọ bàbá.
ọmọ ìyá Bàbá.
Tó ń gba táwọn yẹn dẹ̀ sọ, táwọn yẹn já sọ ni pé ìrànlọ́wọ́ ta bá lè bá wọn ṣe fún, tójú ẹ̀ ó fi balẹ̀, tí ò bá rówó ná, tí ò rí jẹ, kó má tún padà.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ti wá kọ́ barbing salon báyìí. Mo dẹ̀ mọ̀ pé barbing salon certificate tó fún yìí, no prison náà ti fún certificate méjèèjì bíi mẹ́ta. Ó tún lọ sí Bible school gan nínú prison. Tẹ́ bá rí gbogbo àwọn kìnìyẹn yẹn.
Ẹ bá mú àwọn certificate. Camera má bá ń gbé kinní sí barbing salon gangan mo fẹ́ sóò ní mi lọ́wọ́ mi. Gbogbo ẹ̀yin fans wa, èmi mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ ìkànnì Yorùbá Dùn Online TV, ẹ nífẹ̀ẹ́ mi dáadáa, ẹ má jẹ́ ń dọ́ọ̀bù. Mo mọ̀ wípé ẹ fẹ́ràn Kọ́lá Aláwọdé dáadáa nílẹ̀ àti lókè òkun. Ẹ wo bí tí iṣẹ́ ìwádìí tún gbé wa dé. Ọ̀tọ̀ ní nǹkan tá a bá wá, ọ̀tọ̀ ní nǹkan tá a rí. Inú mi á máa dùn gbà míì tí n bá rí wípé èèyàn kan wà, ó nílò ìrànlọ́wọ́, àṣìṣe fún un. Ìyá mi kan bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, gbogbo nǹkan tó ń sọ yìí, ó lè ra gbogbo ẹ̀fọ́. Ó dá mi lójú ni kọ́ọ̀ lásán ní ọ̀jẹ̀ tí n bá pè wọ́n, ẹ ló mà, ẹ dákun màmá, ẹ bá ń fún ẹni ní $700. Gbogbo ariwo tó ń pa yìí, gbogbo nǹkan tí ń ṣe ọ́ yìí, $700, $700
Ó tán.
Equivalent to 800,000. Ọ̀tán gbogbo nǹkan tó ń pariwo yìí. Kódà wọ́n á tún ṣe débi wípé wọ́n á gba ṣọ́ọ̀bù fún ọ, wọ́n á ṣe ṣọ́ọ̀bù yẹn débi wípé wọ́n á tún mú ọ lọ nú ẹgbẹ́ bábà. Ẹ wá bá ń bí léèrè wípé ṣé iṣẹ́ bábà yẹn gangan wù ú àbí iṣẹ́ painter yẹn gangan ló wù yín?
Méjèèjì ní sáà, iṣẹ́ bábà yẹn.
Ìkan láàmú nínú méjèèjì.
Bàbá mú méjèèjì.
Èwo ló wù yín jù?
Barbing ló wù mí.
Barbing yẹn wù yín?
Máa gbọ́ wọlé yẹn lórí.
Tẹ́mọ̀ ẹ̀hẹ́n, kì í ṣe pé ẹ̀sìn irun débi pé ẹ ti get irun, ẹ ti mọ irun ṣe, tí ṣe pé báyà pé àtẹ bá ṣe irun tán, olúkálọ̀ ẹni yọlọmọ complete nǹkan yìí, yọlọmọ complete irun yòókù lọ́dọ̀ bàbá rẹ̀.
Mo dà mọ́ iṣẹ́ fún mi lẹ́tọ̀ọ́ dọ̀tà.
Ẹ mọ̀ tí ṣe irun fún mi tí ṣe pé yọlọmọ complete irun yòókù lọ́dọ̀ àwọn family ẹ̀ ní ilé. Tó bá tó wá jẹ́ bẹ́ẹ̀, inú mi àwọn adùn. Kí ni nǹkan tí ẹ̀yin expect tó jẹ́ kókò ní mú kí ẹlẹ́dẹ̀ yẹn padà sínú ìbí rẹ̀? Ẹ sọ báyìí.
Tí bá
Èmi ó pe àwọn èèyàn o, mo sì mọ̀ pé àwọn kan ó rí wọn á pè mí. Bàbá, ní ọ̀sẹ̀ tó kọjá, mo gbé ètò kan sórí program. Nǹkan tí mo expect kọ́ ni mo rí. Ẹnìkan send ₦3 million sí mi, ó ní kí n lọ fún ẹnìkan. Ẹnìkan send 300,000 sí mi, ó ní kí n lọ fún ẹnìkan. Owó yẹn bẹ́ẹ̀ nù mọ́tò wa ń gbé lọ báyìí. Ó send ẹ̀ sí mi pé kí n lọ fún yẹn tí 300. Ẹni yẹn máa gbọ́ ètò mi báyìí. Ó ní òun gbọ́ pé ẹnìkan ní ìdí owó kan. Ó wá bí mílíọ̀nù pé èlò. Mo wá pe ẹni yẹn, ẹni yẹn wá ní between 200,000 to 300,000. Ó wá send owó yẹn sí mi. Owó yẹn a máa lọ gbà ní POS nsìn. Tá bá ti gbà, àgbò àgbà ní tá bá ti dé fẹ̀. Owó tí mo sọ yẹn, a fẹ́ fún àwọn family yẹn. Ṣẹ́gẹ̀tì ẹ̀ dèpòdèpò irú ẹ̀yìn báyìí tó jẹ́ pé ẹ sì tún nílò ìrànlọ́wọ́ láti lè ṣí ṣọ́ọ̀bù, tó sì jẹ́ wípé ẹ bá ṣerú nǹkan báyìí fún yín, ire àti àánú yóò ní tán nínú rẹ̀.
Bàbá, èèyàn máa ń ṣe oore kọ́bọ̀ tó jẹ́ pé yóò fi gba náírà.
Tí ó fi gba náírà, bẹ́ẹ̀ ni.
Ọ̀gá, ẹni gbàgbọ́ pé ẹ̀yàn padà bẹ́ẹ̀ mọ́.
Mo ti dá májẹ̀mú sá.
Bàbá, ó ti táwọn dá májẹ̀mú káwọn ò ní padà bẹ́ẹ̀ mọ́.
Tí bá ti ṣe.
Ohun tí mo tún wá ṣe nípa ọ̀rọ̀ ẹ̀ ní pé kì í ṣe pé kó kàn máa ṣe barbing salon yẹn nìkan, ó mọ wọn máa tọpasẹ̀ nípa ìyìn rere tí òfin ní padà mọ́. Ṣọ́ọ̀ mi yẹn dẹ́lẹ̀ níwọ̀n ìgbà tẹ́ ẹ mọ̀ mí yìí, ẹ mọ̀ wọ́n bá irọ́ tí mo mọ̀ pa.
Bẹ́ẹ̀ni. Mo gbọ́ yín lọ, mo gbọ́ yín lọ.
Gẹ́gẹ́ bí program tá a ṣe láìpẹ́ sẹ́yìn, ìròyìn tèmi lẹ́yìn gbọ́ tẹ́ fi wá. Ẹ̀dẹ̀ débí báyìí, ẹni bẹ́ẹ̀ ṣe gbọ́ lẹ́ṣẹ̀ bá àbí ìkàtẹ́ wíkọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Now, irú ẹni yìí, tèmi, iṣẹ́ tèmi mọ̀ pé mo lè ṣe kò ju pé kí n monitor ẹ̀ kó má padà sínú ayé ńlá yìí máa bá ọ̀nà kó má tó padà sínú ayé yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n èmi ní ìgbàgbọ́ kan sà, kò sẹ́ni tẹ́bí máa ń pa tí ò ní ro tó lè sínú. Táwọn èèyàn bá lè ràn án lọ́wọ́. Ìgbà tí mo ṣe program lórí rédíò ní ọjọ́ Saturday, mo mú dání lọ. Àwọn èèyàn dẹ̀ pè mí, wọ́n ní kí n send account number mi fún àwọn ẹ̀fọ́ lówó. Kí ni mo wí?
Wọ́n ní àìlẹ́ ní sáà kankan ní báyìí.
Mo ní mi ò send account number mi. ẹ béèrè account number tí.
Ẹni títí Ṣe l'account number. Bàbá, kébì tó lọ bí báyìí, I will give you ₦10,000.
Mo ní kàn fún ní kàn mọ fún sí account number mi ò.
Ṣẹ́gẹ̀tẹ̀?
Gba tẹ́kọ̀ọ́.
Èmi ò fún ₦10,000, máa transfer ẹ̀ fún yín tàbí kí n kó fún yín cash kébì tó lọ bí báyìí lénìí. Cameraman, dákun, ṣọ́ọ̀bà lọ ní mọ́tò kan lọ́ba mú lọ ₦10,000 wá bá mú kí mọ́tò nìyẹn. I will give you ₦10,000 cash kébì tó lọ. Mo sì mọ̀ wípé láìpẹ́ láì jìnnà àbọ̀ wá kọ Olúwa a máa ríṣẹ́ ẹ̀yin o, àwọn tó ti gàn wá tún wá ń fọ̀ láàwà tọrọ. Tó ti yé yín, ìkan nínú àwọn èèyàn téèyàn lè ṣàánú fún rẹ̀ wà láìtàláì, ó ṣe ìtẹ̀wọ́gbà ju báárà oníbàárà arọ lọ tí ń wọ́ rẹ̀ lọ lórí, torí oníbàárà arọ ò nírètí kankan ju kọ́kọ́ tọrọ owó lọ. Ẹni ìbò la ṣe fẹ́ sí tí ò ní padà síbẹ̀ mọ́ ara àwọn.
Tó má sì padà àmẹ́ tó kàn.
Ah, ó lè jẹ́ yín. Kí ló dé? Tọ́lá jẹ́ yín ń kọ́.
Àná
Àjàgbé mi rá, àjàgbé mi rá.
Jésù mi ò.
Hey! Ó lè jẹ́ alágbà ẹ̀kọ́ orí púpọ̀. Bàbá, mo fẹ́ jẹ́ kí ẹ padà kúrò nínú ẹrẹ̀. Èmi ò fún ₦10,000 o, torí mo sì mọ̀ wípé mo ṣe ń padà bọ̀ wá fún lówó. Ṣó ti yé yín? Èmi ò fún ní ₦10,000 sí wọn ti lọ mú wa. Ẹ má worry, èmi ò padà fún lówó. Ṣé ẹ̀ǹdá gbé ni àdúgbò lẹ ṣe ń gbé?
Inú chọ́ọ̀chì ni mò ń.
Lẹ̀ ń gbé. Bàbá, church ló ń ṣiṣẹ́ fún un. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣe rí ẹni tó bá fẹ́ rà àánú gbà á ṣiṣẹ́ àánú o.
Bẹ́ẹ̀ni.
Inú mi dùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín. Mo fẹ́ jẹ́ kí church kan bá mi donate 100,000. Ọ̀láìtàlẹ̀ kò kéré nínú church yìí mo wá bá yín, kò kéré kankan o, torí ẹ fẹ́ fi ran iṣẹ́ ọjọ́ iwájú àwọn yín lọ́wọ́ ni. Ẹni tó bá kọ̀ tí ó bá ṣe mí mọ́ o. Ọ̀rọ̀ ẹni kò ní kì í sọ̀rọ̀ bàbá Jésù nìṣòro ẹ o. Bàbá rẹ̀ ò kí ń sámúrọ̀bà o, ìyá rẹ̀ ò kí ń sámúrọ̀bà o. Òun ló wò wípé òun fẹ́ máa tẹ̀lé olóṣèlú, àti bí olóṣèlú ló padà di. Ẹ bá tilẹ̀kùn yẹn dáadáa, lọ́ọ̀kì ẹ̀ dáadáa, ẹ dákun, ló padà di irú èèyàn báyìí. Ẹ dákun bàbá, ₦100,000 ní ò lè fẹ́ provide fún church. Ẹ gbà.
Màá pè é, màá jẹ́ kẹ́mẹ́ pàtó.
A máa fún ẹ, church máa fún 100,000. Dọ̀bálẹ̀, church máa fún 100,000. Bàbá, kó ₦10,000 yẹn wá. Èmi fún ọ ní ₦10,000. Ká owó yìí kan wò, bàbá yìí kan wò. Áńgẹ́lì tó ń pín yanu, áńgẹ́lì tó ń pín yanu, èmi níyanu kan, áńgẹ́lì tó ń pín yanu. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà àwọn èèyàn kọ orin yẹn fún ọ ní orí afẹ́fẹ́. Bàbá, mo ní àwọn èèyàn kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà débi pé gbogbo kan tó ń sọ yìí, wọ́n á pè kan ọ ní. Bàbá, wọ́n á pè kan ọ ní. Áńgẹ́lì tó ń pín rèdà bá mú ire mi ń bẹ lọ́wọ́ rẹ o, bá mú á pè kan ọ. Ṣọ́gẹ́tì tí mo sọ jọmọ bí ọ ọjọ́ kìí tiẹ̀ yìí.
Má ṣe bá mọ̀ balẹ̀.
Dákun.
Èmi bí ọ mi ìfẹ́ kọ́ padà síbẹ̀ mọ́. Wá lọ mọ́ wá ẹ bá ń bá wá ṣọ́ọ̀bù ṣọ́ọ̀dù bíbá ẹ̀ lọ fẹ́ dúró sí. Tó ọ̀bá tí ìmọ̀ ọ̀run ṣe dáadáa, because kọ́ mọ́ lọ ṣe irun ẹlòmíì, kọ́ mọ́ jẹ́ pé yọ padà dọ̀rọ̀ wípé wọ́n wá ń gbé ọ wípé bóyá tó ẹ kókó lọ tó ṣẹ́ kọ́, kò sí nǹkan tó bá dé.
Mo mọ̀ dájúdájú.
Abiru bàbá gbọ́, bàbá bàbá náà ṣe tiwọn, àbí yóò bá ń ṣe irun yìí àbá burú jù jẹ́ lọ complete yòókù ní bàbá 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 bá ṣe irun.
Ẹ wá mọ̀ dáadáa.
Ah!
Ṣé mọ̀ ìyàtọ̀ tó wà láàrin àwọn tó kọ́ṣẹ́?
So ti ní O tí ní clipper.
Last week ló jáde.
Last week ló kó prison.
Last week ni.
Ilé tí mo rẹ̀ ti gbélẹ̀, tí mo ti gbélẹ̀, mi fẹ́ padà síbẹ̀.
O ò lè padà síbẹ̀.
Torí nǹkan ẹkún náà mo fi ṣe gbogbo ẹ̀.
O ò lè padà, ṣùgbọ́n mo fọ́ náà bá bì ó, tá a bá sí ṣọ́ọ̀bù fún ọ, bó ló ṣe mójútó àwùrọ̀ yín báyìí là ń wá.
Èmi á supervise.
Ẹ̀yin ará orílẹ̀-èdè Amẹ́ríkà, lórí àwọn táwọn wá rè o. Ẹ̀yin ará orílẹ̀-èdè United Kingdom, àwọn táwọn wá rè o. Mo mọ àwọn èèyàn tó já láàánú, mo mọ àwọn èèyàn dáko èèyàn tó jẹ́ pé mo mọ̀ pé wọ́n lè sọ, wọ́n lè pè mí wípé àwọn fún ní báyìí, tó sì jẹ́ pé màá kó owó yẹn wá báyìí, màá ní bàbá báyìí fún ọ ní báyìí, ẹni báyìí fún ọ ní báyìí, ẹni báyìí fún ọ ní báyìí, táwa lọ ya ṣọ́ọ̀bù yẹn, tá a yà tí gbogbo wọn ò rí káàkiri gbogbo àgbáláyé pé àṣì ṣọ́ọ̀bù fún ọmọ yìí. Kódà mo mọ àwọn tí wọ́n gba yàrá fún wọn. Bàbá, ẹ bá ń gbàdúrà fún, ẹ bá ń gbàdúrà fún bàbá.
Orúkọ ńlá Jésù, àánú tó gbà ọ́ ní orúkọ Jésù, èṣù ò ní já ọgbà lọ́wọ́ rẹ. Májẹ̀mú Ọlọ́run yóò mú ọ dódó.
Àmín Jésù.
O ò ní padà sínú ẹrẹ̀.
Àmín Jésù.
Ajá rẹ ò ní padà sínú ebi rẹ.
Àmín Jésù.
Májẹ̀mú tí Ọlọ́run ní lórí ẹ tó sọ pé ìfẹ́ òun Olúwa, lórúkọ Jésù, ìfẹ́ Ọlọ́run yẹn kó ṣẹ lórí ẹ.
Àmín Jésù.
Ọwọ́kọ́wọ́ tó bá fẹ́ já ọ padà sínú odigunjalè, ìpànìyàn, ìfènìyàn ṣètùtù owó, kọ́nà finú bínú ọwọ́ bẹ́ẹ̀.
Àmín.
Ọkàn rẹ ti ṣí, ọkàn rẹ ò ní padà síbẹ̀.
Àmín Jésù.
Ọ̀nà tuntun, ìlànà tó ń tọ̀ yìí, Ọlọ́run yóò fẹsẹ̀ rẹ múlẹ̀.
Àmín Jésù.
Gbogbo ohun táwọn ènìyàn bá ti ṣe fún ẹ ní àánú, lórúkọ Jésù, ibi tó promise pé o máa fi ṣe ibẹ̀ ló dojú ẹ̀.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà.
Àmín. Bàbá, ṣe rí nǹkan tí bàbá ṣe fún ni pé tí ó bá mọ Bíbélì kà, ẹ bá ń kọ́ bó ṣe ń kà.
Àti bẹ̀rẹ̀.
Ọ̀rọ̀rùn.
Mo ti mọ wọnú Bible school.
Ó ti rọrùn. Tí ọba mọ kóńgà, àwọn kìíní sọ́ni o, àwọn ẹ máa lù kókókókókó, tí ọba mọ̀ lù yẹn lù, ẹ bá ń kọ́ mọ̀ lù tó ti yẹ. Àwọn kankan míì wà tó jẹ́ pé ẹ fà lójúmọ́ra, tó jẹ́ pé yóò mọ̀ múnú ẹ̀dùn. Ẹ wá wọ ẹ̀yìn ọmọ wọn bẹ yín o, tí ẹ máa gbọ́ hó ẹ bọ́ bọ́nú yín. Ológun ọ̀la rẹ o, ìtàn ayé rẹ̀ lẹ́gbọ́n yẹn o. Gbogbo ẹbí kọ̀ọ̀kan ló ní ìtàn tiẹ̀ o. Ìtàn tèmi tí n bá sọ, ó tún lè burú ju tiẹ̀ lọ́tẹ́ bá gbọ́gbọ́. Èèyàn kí n fi ìtàn onítàn sí yẹ̀yẹ́ torí ègún ọjọ́ iwájú. Akọ́láwọlé ẹ̀rọ òde ló kọ́. Nípa òkúrò èlùbọ́ tí ń ṣe ní odó gbọ̀nràn gbọ̀nràn inú orí epo àjò tìkára tìkára ìdímọ̀bìnrin sàbójídé adípẹpẹlẹ kó gbèsè ẹ̀wọ̀ yóò mọ̀ dùn fún wa, yóò mọ̀ kóró máwọn ọ̀tá wa. Ìkànnì Yorùbá Dùn Online TV rèé. Ẹ mọ̀ bá wa share rẹ̀, kẹ́ mọ̀ bá wa subscribe sí. Ẹ ṣé o.